Ọba tó tó farati, ọba tó tóbi jù ló máa yé mi dùn. I wanna praise and celebrate, 'cause my Yahweh never fails me. In the secret place when I call him. Oh, everyone is asking, say what am I using? Táyé mi ṣe tòrò sẹ́yìn, I say na Jehovah. Dúró mọ́ kórè o, mọ́ kórè, mọ́ kórè, mọ́ kórè, mọ́ kórè, mọ́ kórè, mọ́ kórè, mọ́ kórè. Ọba mi, ẹrù jẹjẹ tí mi gbọ́ kìjikìji, òpómúléró máa jà lẹ́kọ̀ọ́. King of all time, alágbádá iná, ọba tí kò ṣe rọ̀ lóyè, ọba tí kò ṣe pàjẹ́, ọba tí kò ṣe mújẹrẹ. Mighty ships are sinking, many stars are falling down. So I thank you for the gift of life. Ara ọ̀nà tẹ́ḿpìlì, ọjọ́ tó pàdé àwọn Pétérù, ọjọ́ náà ló dìde tó rìn, ẹkún òṣè ayé mi.
Ìkúyà jẹ̀sí.
Baby, kí ló lè máa ṣẹlẹ̀ tí yóò máa fi kú sún mi?
Ó ní eléyìí kò kí ń ṣe ojú lásán o. Ohun tí kálukú ń bò mọ́ra ò kéré.
Why?
Wo kojú má rí ibi gbogbo ara lògùn. Yá máa lọ.
Kọ̀míkọ̀mí tán sọ lẹ́kùnlé yín tó mọ̀ rí. I believe in the misery, in the darkness of hearts where nobody sees. Where nobody sees. I used to hug, I used to walk, I used to lose, but sometimes I win. Whenever I fall, I rise up again, I pick up to the next calling.
Everyone is asking, say what am I using? Táyé mi ṣe kòrò sẹ́yìn, I say na Jehovah, King of all mercies, solution to all problems, ṣóun ni mo gbára lé. Ọba tí kò já mi kulẹ̀, ó mú mi dúró mọ́ kórè o, mọ́ kórè, mọ́ kórè.
Madam. Madam.
Kí ló ń ṣẹlẹ̀ nulẹ̀?
Bíi ti báwo? Madam, kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni mà.
Sure?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé kò ṣe pé iná ń jó nulẹ̀?
Ọlọ́run ò jẹ́, bíi ti báwo?
Kò sure.
Bẹ́ẹ̀ ni.
Àbí àwọn tó máa ń kiri nǹkan, ìwọ àti wọn ti jọ rìn ìgbé ìwé ẹ̀ ti jọ jà ń bì tó fi wá ń pè mí lemọ́lemọ́?
Ah, kò sí nǹkan kan, madam.
Tí mo bá gbọ́ pé ìwọ ló dá wàhálà lọ.
Ah, madam, kò sí nǹkan kan.
Mighty ships are sinking, many stars are falling down. So I thank you for the gift of life. Ara ọ̀nà tẹ́ḿpìlì, ọjọ́ tó pàdé àwọn Pétérù.
Mo máa ti gbogbo alápèpà bú nílé ayé mi o. Kí ló dé pè mí tó yẹn? Ṣé o fẹ́ pè mí pa fáwọn òbí mi ni? Kí ló dé? Ọlọ́run ló yọ mí lọ́nà tí mọ́tò ti fẹ́ kọlù mi. Lórí pípé iná ni kí ló dé?
Ó bá tiẹ̀ kọ́kọ́ pick up mi náà kí lè mọ̀ pé ó ti ń bọ̀.
Nǹkan tó di gbọ̀ngàn ni mo fẹ́ mọ̀.
Nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni pé o mọ̀ pé àwọn jẹ̀dí tí mo mọ̀ lánàá yẹn ó ń disturb mi. Mo ti pariwo bàálù títí títí tí mi mọ̀ tó kọ́ra ẹ̀ lọ. Mo pè é fóònù ẹ̀ títí kò pick. Mo dẹ̀ ẹjọ́ ẹ̀ mo ṣe ń pè é.
Kí ló wọ́n rò báyìí?
Bàtí mi ò rí ní ẹ̀rọ.
Ah! Kọ́ládé olóòórùn nìyẹn. Ṣé o lè tiraka kó lọ sí tọ́lẹ̀tì ni? Ká ní mo wá mú àlejò bọ̀bọ́ yẹn máa disgrace mi nìyẹn. Sórí nǹkan tí máa fi ojú ẹ̀ rí nílé, nǹkan tí máa fi ojú ẹ̀ rí, ara ẹ̀ máa pọ̀.
Bá ṣe ń gbé lọ.
Mo wà sáré ayé ẹ̀ mọ̀ bọ̀.
Yeah! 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 Àní, má bínú náà. Oh God. Palo. Where are they now? The salary. Bàbá rẹ̀.
Owó èmi mo bà. Tí bá fojú ẹ̀ rí inú lẹ́yìn, wà á rí mi bẹ́ẹ̀ wà máa sá fún mi olóògùn ìjà àgbà.
Wá iṣẹ́ yẹn jáde fún mi.
Òwúrẹ́ ó ti rí.
Wow. Ọmọ. Iṣẹ́ ńlá lélẹ́yìí o.
Mi ò mú forí.
Bọ̀ rẹ̀. Ṣé wà fully loaded gangan torí yẹn gangan ni mo wà after.
Ṣé orí ọmọ yìí ó ṣe parí sábìsì? Tó bá wá rí mọ́ bàbá ọmọ yìí ní Lẹ́kì, mi ìlú rẹ̀ rí.
Wá fún mi, jẹ́ kí n wò fún mi lọ́mọ yìí.
Ló jẹ́ ká gbọ́ràn jàre, gbogbo nǹkan náà máa ń kojú bọ̀. Ah, kí ló dé? Wo bá mi tajà rè, màá gbaṣẹ́ ẹ̀ mọ́ ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ bá ṣe ń yọ síra wọn, ìgò òróró kan ni màá gbà wá Kò jù bẹ́ẹ̀ lọ.
Kékeré ni. Bọ̀ mo ní iṣẹ́ kan náà, mo ní iṣẹ́ kan, iṣẹ́ ilé ni, ó wá jẹ́ ìyàwó ilé. Kò ṣeé ṣe fún mi rárá rárá.
Ṣé wà dẹ̀ lè fún wa báyìí?
Ẹ àti gbé fún ẹ̀kọ́ ni problem, bọ́ adájẹ́ apalápapín alápàjẹ dájẹ́ yẹn náà ni problem tó ní.
Fìyẹn sílẹ̀ jàre, kí ló wà nínú pé kí ni bàbá wà wọ̀rí tó bá ti dán fún mi, o ti dán fún ọ náà nìyẹn, that's it.
Jẹ́ kí n sọ̀kọ̀ fún ẹ, kí ìyẹn lè tó bá ti rọ́kùnrin tó láì tó fọ́ fún gọ́gọ́, ó máa túra ká tán pátápátá bá wọn fowó ṣeré. Kò sí nǹkan tí ò ní bẹ́ẹ̀ fi lò, ó máa ń yáwó gan, ó máa ń fowó ṣeré fọkùnrin tó bá ti fọ́. Bọ̀ mo mọ̀ pé ó máa wọlé pẹ̀lú ẹ̀, but nothing goes for nothing. Èmi ti kì í síbí, ìwọ náà máa kì í sọ́dọ̀ mi.
Ẹni tẹ fún mi ní nọ́mbà.
Ní sùúrù, mo kàn sọ pé fún mi ní nọ́mbà, ìṣàkọọ́lẹ̀ tèmi náà fẹ́ gbélé méjì.
Mo ti gbọ́, kò sí problem.
Kọ́kọ́ yẹ̀wò, kọ́kọ́ yẹ̀wò.
Owó dẹ̀ ṣúọ pé ìyàwó lé ní ilé.
Kí ni tiẹ̀ pẹ̀lú yẹn? Iṣẹ́ tó fẹ́ lọ ṣe gbogbo ló má tà pẹ̀lú ẹ̀, gbàgbé yẹn. Kò kàn ẹ́.
Wo kò sí problem.
Mo fọ́nbù nílẹ̀ kó gbélé fún wa o.
Ìwọ ní sùúrù, jẹ́ ká help ẹ.
Kí ló sọ pé o fẹ́?
Méjì.
Ace. Ó dábọ̀ sá. Olùsòlù. Títí tí ọba ti ní ti ń gbà ilé wọn wá ṣe. Bóyá fún ní ìgò mẹ́rin.
No, méjì.
Fọ́ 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 fọ́.
Má fi tèmi sí club. Later
Ó máa lọ jẹ́ pọ̀ tí nìkan la mú táwọn owó.
Má gbọ́dọ̀ owó tó.
Ah, I love you too, baby.
Surgeon, ṣé bí wà òkè fún yín? Tí ò bá ti wà òkè, bóyá ká change the environment. I mean, ká change location.
Kò bad. Anything for you, baby. In as much you're comfortable here.
Are you sure?
Yeah, I'm sure.
Anyways, tó bá lọ láìkí bí fine. Tí ò bá dẹ̀ wà òkè lẹ́lẹ́kejì, àwọn ọ̀rẹ́ mi ń bọ̀ tí bá ti rí wọn. A máa change the environment.
Anything for you, baby. I love you too. Okay. Oh, for me?
Yes, baby.
For real?
Mm-hmm.
Wow. I don't want this to end.
It can never end.
I hope so.
Yeah.
Hey, baby.
Ah, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi.
Ṣàlẹ́wà, what's up? Tí dúró dé yín látẹ̀kàn.
Àwọn gan.
Alpha.
Ọ̀nà ló pọ̀ fún wa nù.
Jókòó bá.
Ẹ jẹ́ ká fún yín chance.
Jókòó now. No, why not? Jókòó, Ruth.
Wọ́n ní o jókòó.
That's not the big deal. Kí lẹ fẹ́ kàn?
I can see that you are really enjoying yourself.
Thank you. Barman.
Yes, ma. Kí lẹ fẹ́ ma?
So, kí lẹ fẹ́?
Bó ṣe hold on jàre bá mà.
Okay.
I'm so sorry, babies. I'm sorry. Meet my baby, Sir Jones.
Hello. Hi.
Ọmọ Ṣàléwá.
What's that your name again?
How you doing? Surgeon.
Honestly, you should be called Mr. Handsome.
Oh, thank you.
Yeah.
Thank you, thank you. Hello.
Ruth, my friend.
Ruth, hello. How you doing?
Hi.
All right. Ṣé wàá okay?
You are fine. Orí nǹkan tí mo pè é fún yẹn ni o. Ọ̀rọ̀ tá a jọ sọ lórí fóònù lẹ́ẹ̀kan.
Ọ̀rọ̀ tá a sọ lórí fún.
Ọ̀rọ̀ tá a jọ sọ lórí fóònù lẹ́ẹ̀kan.
Baby, give me like 5 minutes, I'm coming.
Okay.
Ẹ kà lọ sọ.
All right.
All right.
So, we'll be right back. Àríọlá. Àríọlá baby.
Èmi nìyẹn o.
Ó ga o, gbogbo ayé. Ọlọ́run ní jẹ́ ó para ẹ̀.
Ah!
Èwo tún lè léyìí tẹ́tí jọ ń ṣayé.
Ṣáàrin máa para ẹni.
Ah, ò lè para ẹ̀.
Mélòó lára ọ̀rẹ́ ẹ̀?
Ah, ó ga jù. Ó kú ayé o, kó máa gbádùn ayé ẹ̀ lọ ní ṣùgbọ́n má jẹ́ kí nǹkan kó bẹ́ẹ̀ o. Ṣé o ti gbọ́?
Àbọ̀ tí kò bá mi ni.
Ṣé nǹkan tí wọ́n ń ṣe yìí ṣó wà òkè lójú ẹ̀ ṣá?
Kí ló rí?
Tó mọ̀ ipò tí lọ́kàn lé o tún ṣe gbogbo rubbish yìí. Tó bá pàtó àwa tiẹ̀ single girls máa tiẹ̀ ṣì máa gbọ́ pé single girls, they are doing this. Ìwọ tó ti marry. Ẹ́ ò dẹ̀ bọ́ọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀.
Jọ, kí ló dé? Bá mi bèèrè lọ́wọ́, kí ló kàn ẹ́?
Wo jẹ́ fi tiẹ̀ ṣe tiẹ̀.
Jọ jọ jọ, fi tiẹ̀ ṣe tiẹ̀.
Ṣé o ti gbọ́ kó ránṣọ ẹ níbi tó gbé ya? Bó ní bàbá ṣe sọ pé abó ń gbé gẹ́lẹ́ báyìí la ṣe máa gbé.
Àbí náà.
Ṣé o ti gbọ́? Mind your own business. Wo àárín ọlá jọ ń torí Ọlọ́run, torí gold gẹ́gẹ́, torí gold yẹn báyìí la ṣe wá sí ibà ilé ni.
Ọ̀rẹ́ mi.
Ó ti fẹ́ pa mí. Ọbẹ̀ ló kù kò fi sọ́run mi lọ́rùn torí just ordinary gold.
Ṣé wọ́n ló ń sọ̀rọ̀ báyìí?
Oh.
Ordinary ló pe gold.
Ajáde tí wọ́n ẹni tó ní.
Ordinary ló pe gold bẹ́ẹ̀ yẹn.
Kò sí problem. Nǹkan tó tiẹ̀ wá ṣẹlẹ̀ ni pé ibí ni mo fẹ́ sùn. Tó bá wá di ní àárọ̀ ọ̀la kùtù àì báyìí, mo máa fi góòdù yẹn rán mọ́ sí yín.
Okay. Ṣé o ti gbọ́ báyìí? Má pa mí nítorí gold, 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 o ti fẹ́ pa mí.
Ẹ ìwọ náà ò dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kò easy now. Kò easy kí n fi gold lẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ṣé o ti fetí ara ẹ gbọ́?
Jẹ́ ká small jẹ́ ká lọ.
Má tì mí dànù wo. Bọ̀ àárín ọ̀la.
Ọ̀rẹ́ mi.
Nǹkan díẹ̀ tí ẹ̀kan bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan. Ṣé orí bọ̀bọ̀ tó wà nílé? Ah, ó really make sense. Handsome guy.
You can say that again, my darling. Call him surgeon tó dúró rè bẹ́ẹ̀ ni ọmọkùnrin tó pé pérépéré ni mo wà pẹ̀lú yìí.
I'm telling you. Kan tó fi ń ṣòṣì pẹ̀lú ìtò wà nílé no action arọ yẹn. Fáṣí ẹ̀ kó ṣe kí ni kó parking pẹ̀lú bọ̀bọ̀ yìí náà.
Má sọ bẹ́ẹ̀ mọ́, ọ̀rẹ́ mi. Kí ló dé, ọ̀rẹ́ mi? Ìtumọ̀ ẹ̀ ni pé ilé owó gangan ni mo wà pẹ̀lú ẹ̀ lẹ́yìn. Ó mọ nǹkan, ó mọ ibi tó ń pè ní Central Bank.
ATM.
Ilé yẹn gangan ni mo wà yẹn.
Hey, hey.
Tí n bá kúrò ńbẹ̀, ẹnu máa gbẹ ni.
Ah, inú òde gbọ́dọ̀ gbẹ o.
Ṣé o dẹ̀ wá rí gbogbo àwọn boys tá à ń tẹ̀lé káàkiri? Owó tán rí lọ́wọ́ wa la fi ń tún wọn ṣe. Tán bá rówó lọ́wọ́ mi mọ́ kó máa dà wá dúró.
Sá kúrò lọ́nà fún mi kí n máa lọ.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti inú tiẹ̀ ti ń bí mi kúrò lọ́nà pẹ̀lú gbogbo rubbish tẹ̀ ń sọ. Please.
Fún ẹbí ní filẹ̀. Ọ̀rẹ́ mi, ẹ jẹ́ ká wọlé kẹ́yẹ́ ká lọ ṣe fàájì.
Ṣé ká?
Mi ò tẹ̀lé yín o.
Ó jẹ́ ọlọ́jà ní
Jẹ́ alẹ́ lọ sí bàbá fún ẹ.
Wo Tolú, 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 máa gbọ́, láì parọ́ fún ẹ, a miss ẹ gan.
Èmi náà miss yín gan.
Bó ṣe miss wa kò lè tó bá wa ṣe miss ẹ. Ọlọ́run.
Ẹ̀yin ọmọ kí torí ẹ̀ ni mo ṣe ń bọ̀ lọ́dọ̀ yìí straight mo ṣe ń bọ̀ yìí. Ọwọ́ ayé kiri.
Ibo náà tún ní tẹ́lẹ̀. Anyway, ọpẹ́ tá a máa dá ni pé ibi tó fi wá sí náà ló ti bá wa. Kì í ṣe pé àwa lójú kan o.
Bẹ́ẹ̀.
Àmọ́ wípé o ti ẹ̀gbọ́n pé bí èèyàn kan ti sọnù láàárín wa kan fúròṣì sí mi.
Ọ̀rẹ́ mi ò ń gbádùn jàre ṣé kò rí.
Ìtumọ̀ ẹ̀ ní wípé kò ṣàmálámálá fáwa náà. Àdẹ yó ebi ò pa wá.
Ebi ò ní pa yín ẹ̀ lè máa yó.
Ṣé ní gbogbo tẹ́ ń sọ yẹn? Kàn mí mọ́. Àní ibi táwa ti ṣe fàájì ti Tolú ó mọ̀. Mo mọ̀ pé nǹkan ti yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Òun ni ká gbé Tolú wọ̀ lálẹ́. Ká wọ̀ ọbẹ̀ gangan.
Désàlẹ̀ désàlẹ̀.
Ọ̀gbẹ́ni tó sọ fún mi sì ni pé gbogbo àwọn ìwà tó wù gbà ẹ̀ tó máa ń mọtí káàkiri ẹ̀ ó tí ì filẹ̀.
Tolú mi ò lè filẹ̀.
Kò lè bọ́ mbẹ̀.
So kò síbi tí wọ́n ṣí tó mọ̀.
Tolú eléyìí ò lè bọ́ mbẹ̀ inú fàájì.
Òun ní gbádùn tèmi. Ẹ àfiṣe ni ọ̀rọ̀ o, ó lè má jẹ́ bẹ́ẹ̀ torí pé gbogbo àná náà fi ṣe àjọ máa ń gbẹnu sí i. Òun ní gbádùn tèmi. Àfiṣe ni, àfiṣe ni.
Gángan gidi ni o.
Wa à ní lọ sọ́dọ̀ màmá Búkì, máa gbọ́ ọ̀dọ̀ wúmà.
Ọlọ́run ó tóbi, ó tóbi, ó tóbi, ó tóbi.
Ó tóbi, Ọlọ́run tóbi gan.
Gángan ni o.
Ọlọ́run tóbi.
Ọlọ́run tóbi.
Ejò aláta.
Ṣé màmá ok
Wàhálà ó kún, ó kún, ó kún, ó kún.
Ṣé súyà aláta ẹ̀?
Ọlọ́run kún.
Ok, ibẹ̀ la máa gbé òun lọ àbí ibẹ̀ la jọ máa lọ?
Wàhálà ó kí, ó kí, ó kí, ó kí.
Àtolú, kí ló ṣẹlẹ̀ gangan Wá lọ jẹjọ aláta.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Tolú ṣé yóò gbóòórùn ni?
Mo ti gbóòórùn. Jẹun pé bí mo ṣe ṣẹ́ mọ́ báyìí, ó gbà mọ́ mi.
Oṣù ọ̀, oṣù ọ̀.
Mo ṣẹ́ mọ́ báyìí, ó gbà mọ́ mi.
Ṣé tó tóbi ẹ̀?
Tí fọ́ Tolú.
Gbogbo ejò jíjẹ ni.
Tí fọ́ Tolú. Tolú lẹ̀.
What's your name? Ẹni. Ah, ìwọ ńkọ́?
Abọ́sẹ̀dé.
Abọ́sẹ̀dé. Mo mọ̀ pé bí mi ò ṣe kí ẹ̀yẹ́ ń sìn, á ti máa ṣe é bákan pé kí ló ṣẹlẹ̀. No, mo mọ̀ pé beautiful, right?
Thank you.
Oh, nice one. Please, your name?
Eniola.
Eniola. Oh, that's good. Jọ̀ọ́, ṣé mo lè ní nọ́mbà ẹ tí bá fẹ́ bá gbogbo yín sọ̀rọ̀?
Okay, sure.
Kí n kàn gba tọ̀dọ̀ ẹ, so màá lè fi tú ẹ, màá lè fi bá àwọn tó kù sọ̀rọ̀.
Ọba tó tó gbára lé, ọba tó tó farati, ọba tó tóbi jù ló máa yé mi dùn. I wanna praise and celebrate, 'cause my Yahweh never fails me. In the secret place when I call him. Oh, everyone is asking, say what am I using? Táyé mi ṣe tòrò sẹ́yìn. I say na Jehovah, King of all mercies, solution to all problems. Ṣóun ni mo gbára lé. Ọba tí kò já mi kulẹ̀, ó mú mi dúró.
What is this? Kí lélẹ̀?
Ẹ ṣe rí ìtọ́jú wọn ẹ̀ mà, bí a ṣe máa ń ṣe nìyẹn. Ọ̀gá bó ti máa ń fún wa nígbà tí ó wà ní ọ́fíìsì nìyẹn. Tí wọ́n di time December báyìí, so ìgbà mi máa ń fún wa ní times two salary. Ìgbà mi ẹ̀ẹ́dìyẹ, àpò rice, òróró ẹ máa ń pín, so na tender fún yẹn mà. Bó ṣe máa ṣe fún wa sí December time yẹn mà.
Má bínú, ṣèbí Moshood lórúkọ tiẹ̀.
No ma, bẹ́ẹ̀ ni ma, bẹ́ẹ̀ ni ma, but ọ̀gá kò fi ṣe kàn kò fi ẹ̀sìn ṣe, wọ́n máa ń kó àpapọ̀ mọ́ra wọn ni.
Will you keep quiet? Ah, oh, ọ̀rọ̀ yìí ti yé mi. Salary yóò tó yín náà àbí? Ẹ tún wá retí December bonus. Àbí? Ṣé bẹ́ẹ̀ ń gbà lọ́wọ́ ọkọ mi nìyẹn? Ó ti dópin, iyó ti di àtúnkù, ọbẹ̀ dẹ̀ ti tàtúnṣe.
Madam, bóyá ọ̀rọ̀ yẹn ò yé yín ni.
Bóyá kò láyé mi.
Nǹkan tí Mr. Akindele ń try láti explain fún yín ni pé ní company yìí mà, a ti ní protocol, a dẹ̀ ti ní bí àwọn funds yẹn ṣe máa ń wà allocated annually. So òun ló ń try láti ṣàlàyé.
Gbẹ́nu sọ̀hún! Protocol nílé iṣẹ́ tẹ́ ni àbí tí ọkọ mi?
Ẹ jọ̀ọ́ madam. Nǹkan tí wọ́n ń try láti ṣàlàyé fún mi, bóyá àgbékalẹ̀ yẹn ni kò jẹ́ kẹ́ understand mi dáadáa. Every year lọ̀gá máa ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí fún wa. Tó bá tẹ̀ tó time December báyìí ni wọ́n máa ń ṣe everything fún wa.
Ọ̀gá ẹ̀ wò! Ọ̀gá yìí wo ẹ̀yin ọmọ burúkú játijàti, ẹ̀jẹ̀ mọ́lẹ̀ tí wọ́n ná. Mo béèrè lọ́wọ́ yín. Èyí tó jẹ́ Christian yín tó bá dìgbà ọdún Muslim wà ní Muslim nẹ́. Ìwọ tó bá jẹ́ Muslim tó bá dìgbà ọdún Christian wà ní Christian ní olè níyín. Ẹ fẹ́ gbọ́, ẹni tí salary ò bá tó ná, tí ò tó ná fáwọn ẹbí ẹ̀ náà nínú ilé, kó fi iṣẹ́ sílẹ̀. Àìmọye àwọn èèyàn tó ń wáṣẹ́. Ṣé gbọ́ mi? Tẹ́ bá kóra yín bọ́ta tí bá máa fọ́ọ̀gì mọ́ yín lórí ibi tẹ́wà yìí, ẹ̀yin olè játijàti. Ẹ fẹ́ run iléeṣẹ́ ọkọ mi láì tí ì kú ẹ̀. Ọkọ mi nìdàrọ́ ṣe mi kọ́, wọ́n bí mi bẹ́ẹ̀. Protocol lórí eṣí sí bàbá ńlá bàbá ńlá kún igbélẹ̀ síbí. Kó máa bá yín lọ. Lẹ́tà ni mo fẹ́ rí lọ́la torí mi tiẹ̀ fẹ́ yín mọ́. Ẹ ti piss me off already. Ẹ̀yin ò lè.
Àǹtí.
Ẹ jọ̀ọ́, bí àkẹ́tù bá mi tún wọn pè. Time ti lọ.
Ẹ wá, ṣe ní ìdíṣẹ́ ìṣá?
Mú nìdẹ̀.
Àmì rò bẹ́ẹ̀. Tẹ bá ní ìdẹ̀ ẹ ní máa sọ pé kí n máa tún wọn pè. Ṣé mọyì àwọn èèyàn tó ń lọ́bì fún iṣẹ́ tẹ wá gbà yìí? Tẹ́ ẹ bá lè ní sùúrù, tẹ́ ẹ bá lè dúró, ẹ lè máa lọ.
Ẹ má bínú, mi ní choice, máa dúró náà ni.
Oh.
Ṣadé wà. Ẹ àwọn tí wọ́n lọ sí ọ̀dọ̀ madam máa fà pẹ̀lú wọn.
Òun yẹn ò dáa o. Torí ìgbà tí gbogbo wọn máa jáde, ojú wọn kọ̀ lè ní. So mi ò rò bọ́hùn yẹn dára rárá.
So ìbùnà wà sí.
Ẹ bó ṣe bọ́ síta, wọ́n gba ọ́fíìsì Mr. Akindele lọ, so sílẹ̀ níbẹ̀ lọ.
Ok, mo wà.
All right. Sister, hello. All right, thank you.
Ẹ dúró. Nígbà táwa dorí kodò sí tó gbogbo wa dákẹ́ ló bí odò. Now, àwọn nǹkan tó gbà ń fún wa during the time of Christmas tí madam dẹ̀ ló wò fún wa mọ́. Ṣé tí madam wa ló wò fún wa mọ́ yẹn, the next thing pé ká dorí kodò. Ṣé kò solution ni?
Nǹkan tèmi ò bá tiẹ̀ ní ká suggest nínú situation yìí, because agídí ò ràn matter yìí o. Ẹni tó ju ni lọ, ó lè ju nínú o. Agídí ò dẹ̀ ràn nǹkan tó wà nílẹ̀ yìí o. Èmi ò bá ní pé ká bóyá ká lọ bá madam, ká bẹ̀ wọ́n. A kì í mú a lè ti rí kan nínú wa tó ti ṣẹ̀ wọ́n àbí nǹkan kan tó ṣẹlẹ̀ tó fi ń bínú. Bóyá ká bá dẹ̀ bẹ̀ wọ́n, wọ́n á dẹ̀ change mind wọn, àbí kí lẹ ní mo sọ?
Ẹ ṣe rí ẹ méjèèjì ni ọ̀rọ̀ yín dá ṣe understand. Àmọ́ ìwọ ló bàjẹ́ pátápátá. Yes, because nígbà tó ń pa èyí kò di sára ìwà lọ́wọ́. Kò fi bọ́kọ́ àfẹ́ sára ìwà rárá. À ń sọ̀rọ̀ wá pé ok, àfẹ́ gba Christmas bonus, ẹ̀dìyẹ, rice tí ọ̀gá bá fún wa ní wọn mà. Pàtí màdá náà pé àwọn òṣìṣẹ́ wọn bẹ́ẹ̀ ṣáà mọ́ sí ni. Èmi ò lọ bẹ̀ wọn because èmi kàwé dé tí mo dé yìí ni. Sára yìí mi dẹ́ ó tó mi jẹ ẹ màdámúlẹ̀ tó bá kọ̀ lọ́nà wò fún wa ẹ ká dúró sára yìí wa ẹ gbọ́ sára yìí wa ó tó wa jẹ ẹ màdámú sílẹ̀ wọ́n ní wọn ò ṣe.
Ah ah, kí ló tún ṣẹlẹ̀? Èwo tún ni ọ̀rọ̀ salary? Ṣé bó ní nǹkan tẹ bá lọ sọ́dọ̀ madam? Èmi tẹ̀lé pé kẹ́ dé kí everybody máa dunnú kí inú wa máa dùn ní. But mo gbọ́ kí ló dé sọ pé ojú yín lè jáde, kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀gá ẹ̀ máa ní.
Kí ló ṣe?
Kò ṣe a list gbogbo wọn normal thing tá a máa ń gbà during the Christmas period la list lọ fún madam. Gbogbo nǹkan tá a dẹ̀ list lọ. Madam wọn dẹ̀ turn it over.
Ah,
Wọ́n ní àwọn òṣèlú àwọn bẹ́ẹ̀. Nígbà náà láwọn òṣèlú àwọn bẹ́ẹ̀. Òun dẹ̀ lóun láì dí àkọ́.
Àbí?
o gbọ́, kí ni idea tí wọ́n ní o?
Mo ní bóyá ká lọ bẹ̀ wọ́n because a mọ̀ bóyá ti rí nǹkan tó ti ṣẹ̀ wọ́n àbí tó ń bínú sí. Ó ti yé yín. Àlàyé dẹ̀ ni pé no.
Mr. Fẹ́mi, imagine ká lọ bẹ madam kó kí ni ṣé pẹ̀lú gbogbo òwe tá a kà pẹ̀lú gbogbo expert àti nínú iléeṣẹ́ yìí àbí láti ṣe káàkiri lórí kí ni ló gẹ́gẹ́ falẹ̀ díẹ̀ fún ní rice. Mi lè fa ìmọ̀lẹ̀ tó obìnrin kan ẹni tó ń bẹ lẹ́wọ̀n ni mi ò kò bẹ̀ yàn o, mi ò bẹ̀ anybody o.
Ní ti tọ̀dọ̀ tèmi, mi ò má idea yẹn o. Tó bá yẹ ká bẹ̀ òun náà ní gbogbo ara wọn bí gbòòrò ṣe rí sí i o. Everywhere dry. In fact, mo yín bá ẹ sọ̀rọ̀ yìí, mo kéré gan. So tó bá yẹ pé ẹ̀bẹ̀ yẹn náà ní solution, ọ̀rẹ́, má yẹ ká waste time, yẹ ká lọ bẹ̀ o.
Ó ti yá o, ẹ jẹ́ ká lọ bẹ̀ wọ́n o.
Ok, ẹ̀yin náà support ká lọ bẹ̀ madam. Anyway, ẹ̀yin lè lọ, èmi ò lè bẹ̀ yàn, ẹ̀yin lè lọ bá wọn fine. But èmi ẹni tó bẹ̀ lẹ́wọ̀n ni mi ò fẹ́ yàtọ̀ bẹ̀ wọn kan rárá.
Ẹ̀bọ̀ ẹ̀bọ̀ ṣó wá pọ̀ jù tá a bá lọ kọ̀ ká kọ́ lọ bẹ̀bẹ̀ ni àbí kí ló dé?
Kò lè tó yẹn, kò lè tó yẹn. Ẹ̀yẹ́ káwa lọ tó ń wà lọ.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Fine, that's it, fine, ká lọ bẹ̀ wọ́n àbí.
Why ká dúpẹ́ lọ́wọ́ ojú báyìí lọ tẹ́lẹ̀ bá ti dúpẹ́ àti dúpẹ́ lọ́wọ́ lọ.
Eléyìí ni díẹ̀ náà.
Tó bá pẹ́ gbà tó ṣe bẹ̀rẹ̀ nǹkan, kí ni nǹkan tó bá máa sọ? Ara mi sì ń yá báyìí.
Pẹ̀lú bó ṣe wà yìí, ó ti wọ ókè báyìí dáadáa.
Bẹ́ẹ̀ ni, the only thing tó kàn ṣe kù náà ni pé kí n kàn dìde.
Mi ò lè stand ìgbà tó worst gan jù yẹn o, mi ò lè stand ẹ̀ rárá. Tó bá tún ti wà ókè báyìí.
Ó dẹ̀ mú nǹkan kan nírọ́.
No, mo ti ẹ̀ bá ẹ̀ tí ẹ̀ bá gbogbo tó ṣe seriously. Ok. Báwo ló ṣe wá ń ṣe ọ̀rọ̀ ibi iṣẹ́ àwọn nǹkan tó ní àná those office, báwo ló ṣe ń ṣe báyìí? Torí yẹn ló máa burú jù o.
Ọlọ́run tóbi gidi gan ni, torí pé ó fi ìyàwó alágbàríkà ó fún mi. Òun náà ló máa ń bá mi mójútó gbogbo àwọn iṣẹ́ mi. So tí wàá dẹ̀ jù lẹ́ máa tó bá dé náà, á fún mi lábọ̀. Tí yẹ kí n sign, máa sign. Oríṣiríṣi ọ̀tún bá dẹ̀ sọ náà, máa tẹ̀lé.
Nǹkan sọ náà ni olùrànlọ́wọ́ òun ni àwọn ìyàwó wa jẹ́ fún wa. Mọ́sọ̀ tó bá tẹ̀ tó bá jẹ́ pé ìyàwó èèyàn lèèyàn fẹ́ tó jẹ́ egungun ha èèyàn, àbó understand. Ara tá à ń pè wọn lólùrànlọ́wọ́ fún yẹn, a máa bá yàn mójútó lé, a máa bá yàn mójútó àwọn businesses èèyàn. Oh, sorry there. Kọ́ládé, jẹ́ kára ẹ tètè yá o. Gbàdúrà Ọlọ́run fún ẹ lálàáfíà tó pọ̀ o, torí lè jọ mí lójú gan o. Ah, ó jọ mí lójú gidi. Má bínú. Jọ, ṣọ̀kan lẹ́ẹ̀kan tí mo wọlé ẹsẹ̀ tí mo kọ́kọ́ rí kò tiẹ̀ jẹ́ kí n lè wòrán káàkiri. Mo lè ti rí àwọn frames yìí tẹ́lẹ̀ o. Jọ, picture tí wọ́n ń wò yìí, ṣé ìyàwó ẹ̀ ni? No. Mo mí ìpẹ́ni tó sọ pé ó ń take care gbogbo àwọn nǹkan tó ní for now.
Ó ní ní àti ìbímọ nìkan náà ṣe lè
Ìyàwó ẹ̀. Ah!
ṣùmọ̀ rí ni.
Oh, beautiful ni. Mo kàn rí ni pé òótọ́ lóòótọ́ ni pé àwọn kan wà tó jẹ́ pé wọn ò mọ iyì ara wọn. Ó dẹ̀ máa ń pẹ́ kó tó di pé wọ́n mọ iyì ara wọn náà. Nínú àwọn tí ò mọ iyì ara wọn, mi ò sọ́rí láti sọ, nínú wọn ló wà.
In what way, sir?
Thank you. Mi mọ bí wọ́n tó rí báyìí. Mr. Mi mọ bí ìwọ ṣe tó rí báyìí. Bí stature ẹ ṣe rí, bó ṣe sexy, bó ṣe dúró tán yìí, tí wàá wá lọ máa dààmú ara ẹ lọ́dọ̀ bọ̀bọ̀ kan. Ìyẹn tí wàá wà lórí wíṣẹ́ ẹ, tí wàá lọ ń try láti máa súnmọ́ wá sọ pé òun lọ́kọ ẹ tó ń fẹ́. Why? Kí ló tó ṣe gbogbo ẹ? Kí ló tó ṣe gbogbo ẹ? Ṣé o pé wọ́n fúnra rẹ ò mọ ìyá rẹ, ò mọ nǹkan tó fẹ́?
Lóòótọ́ ni, àmọ́ kò ń ṣe pé bí mi àti ẹ̀ ṣe pàdé nìyí, mi ò bá bẹ́ẹ̀, kò sí lórí wheelchair láti mọ̀ ọ́n. Èmi dẹ̀ believe pé nǹkan tí Ọlọ́run bá ti dà sí agbádá èèyàn, èèyàn máa máa yán ni. Àgbélébùú tèmi ni.
Rí àgbélébù ẹ̀ mọ́lẹ̀, má gbé. Wọ́n ń tàn ẹ́ ní pé ó wúwo, kò wúwo, àgbélébù wúwo. Tó bá continue láti máa gbé àgbélébù yẹn lọ, ọrùn ẹ lè ṣẹ̀, kò dẹ̀ ní wúlò fún nǹkan mímọ́. Kí ló ń try láti sọ? Ṣé wò mọ̀ pé pẹ̀lú condition tó wà yẹn sìn, tí wọ́n bá continue pẹ̀lú ẹ̀, eventually ìwọ náà máa padà wà nú ẹ̀. Má tàka ọ̀rẹ́ mi ni orí wheelchair tó wà yẹn sìn, tó bá continue láti máa fẹ́ lọ, ìwọ náà máa padà wà ń bẹ̀. So I think this is the right time for you láti decide lórí nǹkan tó fẹ́ ṣe. Wàá dẹ̀ move on pẹ̀lú life ẹ̀ láti fi bọ̀bọ̀ yẹn sílẹ̀. Well, èmi ò ní pé kó fi sílẹ̀ kó wá bè mí, mi ò ní kó fi sílẹ̀ kó lọ báyọ̀ kan. Bọ̀ mo kàn jẹ́ kó mọ̀ ni wípé orí pé mi jókòó tán, mi ò sí lórí wheelchair, àbó òun rí bíi pé wheelchair ni ṣé àìjọ wheelchair lójú ẹ̀ náà. Mo lè dìde ní èrè, mo tún lè jókòó, èmi ni mo lè dìde, mo lè jókòó, mi ò sí lórí wheelchair rárá. So mi ní kó wá báyìí, mi ìdẹ́ni kó lọ bẹ́ẹ̀ lómi. Ọmọ kan jẹ́ kó mọ̀ pé ẹni tó bá wà níwájú ẹ̀ tó mọ̀ pé kò sí lórí wheelchair báyìí, tó lè dá jókòó, tó lè dìde, tó ń dẹ̀ ṣe pé ó họ lójú náà, tó dẹ̀ dúró bí mo ṣe dúró, mo bí lè yẹ kó yí wọn lọ.
Ó gẹ̀tẹ̀ irú àgbélébù tí ẹ kò gbé ni. Ọ̀rọ̀ mi ò yẹ, àgbélébù tèmi ò wúwo. Hmm? Ah! Tọ̀dọ̀ mi taste nice ju eléyìí tó mọ ìlọ mi wá mọ́ o. Inú ògùn kan náà ládẹ̀ tíjọ́ bú méjèèjì, but tọ̀dọ̀ mi dùn bí nǹkan mi. Mọ̀ nǹkan mi dùn naturally. Try now, baby. Try gbogbo ìdùn tó. Oh.
Ọkọ mi. Dear, mo ti ṣe gbogbo estimate kan tá a need fún New Year and Christmas àti tí a máa gbé fún mọ́mísí mi, tá a máa gbé fún àwọn ọmọ mi náà, tá a ṣáà máa fún àwọn pastor church wa, everybody. Nǹkan tí mo get lélẹ̀. Ó dẹ̀ mọ̀ pé a ní láti tètè get ẹ̀, 'cause tó bá ti ń bọ́ sígbà ọdún yẹn báyìí, rushing máa pọ̀, nǹkan dẹ̀ máa wọ́n, so a ní láti tètè rà.
Èmi náà ti ṣe tọ̀dọ̀ tèmi báyìí. Even èyí tèmi ṣe kan tún owó yẹn tó pọ̀ ju tí ìwọ ṣe lọ.
Àbí nà ó ṣàfà obìnrin àmọ́ bọ́n ṣe nájà.
Ó mì pé ìwọ náà tún gé pa nìyẹn o.
Àbí?
Anyway, ọ̀nà máa ṣe yánu because lọ́wọ́ yìí time tọdún yẹn bọ́ sí kò bọ́ sí time tó fẹ́ favour mi because ká ní bọ́ sí month ending náà kí adégbà salary tó salary yẹn máa fi rọ gbogbo kíní yẹn, but anyhow ṣá máa tí wọ́n ṣe ṣá máa ṣe yánu.
But ká tẹ̀ wá argue pé bí owó pọ̀ lọ́wọ́ ẹ̀ náà. But tó bá ti ń bọ́ sí towards end of the year, wọ́n máa ń fún yín ní àwọn bonus kan, bíi pé kán gbé rice fún yín, òróró, wọ́n máa ń gbé chicken fún yín. Ìgbà míì gan ṣe wọ́n máa ń double salary yín.
Ah, you're welcome. Wà á tún lè di gbogbo wàhálà tó ń fúnra yìí náà. Mo ṣáà ti wá. A lè ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti mọ́jọ́rọ́ gbogbo ẹ̀ ti yọrí sí rere.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan, mo really appreciate sir.
Ah, you're welcome. You're welcome. Inú mi dùn gbọ̀ngàn. Ẹ̀yin rí i pé ìgbéyàwó dà, ó dùn, ó lárinrin. Lẹ́nu ọjọ́ mẹ́ta tí ẹ sáré ṣègbéyàwó yìí, ojú mọ̀ṣú bó ṣe rí tó ṣe wẹ̀kẹ́ rọ́tọ́rọ́tọ́.
Abẹ́rẹ́ sáwọn bó ṣe rí kó tó di pa máa rí.
Ẹ ṣé gan ni sir.
Abẹ́rẹ́.
Ẹ wò ó, ṣe rí ìgbéyàwó tí ọkùnrin bá fi lé bàbá ẹ̀ àti ìyá ẹ̀ lẹ̀, tí obìnrin fi lé àti bàbá ẹ̀ lẹ̀ tó bá wá, nígbà tí yàn wá kórè ni tọ́lọ́run bá ti yàn wọ́n pọ̀, nígbà tí yàn wá kórè ni. Ìrètí ẹ kò nígbà tẹ́ ṣe wedding yẹn kò ní dìbì.
Àmín, àmín. Ah, ah, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Àwọn Yorùbá ní yiniyini kẹ́ni lè ṣe mí. Téèyàn bá dẹ̀ ṣèyàn lóore, téèyàn yóò bá dúpẹ́, á dàbí wípé béèyàn ò mọ̀ọ́re ni. Ẹ wò nǹkan tẹ́ ṣe, ó yà mí lẹ́nu o. Ẹ wò, ẹ ṣé gan ni. Ọlọ́run ọba nìkan ni mo tó lè bá mi san yín lẹ́san rẹ̀. Ọlọ́run á dẹ̀ san yín lẹ́san rẹ̀. Wo bí táwọn èso tí yín náà wà bá wọn máa bá láàánú pàdé o. Ẹ jọ mí lójú gan ni. Ẹ ṣé gan, Ọlọ́run á dẹ̀ jọ yín náà lójú.
Ọlọ́run ló lọ́pẹ́ lọ́dọ̀. Well, ó tiẹ̀ dá tí mo sì wò pé kí tiẹ̀ mọ ọjọ́ kan tí máa surprise yín, tí máa kàn wá, tí máa wá kí bọ̀bọ̀ ṣe wáyé náà ó dá o. Mo really appreciate that. Yeah. Hello. Ṣé mo wá tó máa ṣe fún mi? Where you dey? Okay, bá mi kàn ra rice, jollof rice and fried rice. Jẹ́ kí chicken wà mẹ́. Rẹja sí náà, rẹja sí. Lẹ́yẹ plantain, yeah. Ṣé ẹ máa like salad?
Mo máa ń jẹ́ bọ̀, ẹ má ṣe yọnu sà.
Ẹ ra salad sí. O lè ra sọ́tọ̀. All right. The next 10 minutes kò bá mi gbé. Oh, plate kan. Okay. All right. Bẹ́ẹ̀ jẹ́ bí ẹ gbé lọ ní.
Ah, ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé gan ni sir. Ẹ bọ́ sà, ọ̀yin àgbàlẹ̀ sọ pé a kò fún àwọn kan kí a dá nǹkan sí. Mo wọ́n sọ pé plate kan sà. Àwa méjì lè ní àwa gbígbà kí ni bọ́gà mi wà lọ́fíìsì wa.
Ah, ẹ má tijú rárá.
Ẹnu iṣẹ́ ni wọ́n wà. Ẹnu iṣẹ́ ni wọ́n àti pé iléeṣẹ́ máa ń provide lunch fún gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ lọ́jà yẹn.
Ẹ ò bí ẹ ṣe.
Ìyàwó mi lèmi ń ṣe lálejò. In addition to that, ó tiẹ̀ dáa lọ́tún ṣe wáyé nítorí pé Nígbà tí wedding ń bọ̀, Moshood ó wá bá mi, a dẹ̀ jọ sọ̀rọ̀. So mo ti fún un ní nǹkan tí agbára tèmi ká. Mo mọ̀ kó lè má fi jíṣẹ́.
Ah, gbogbo ẹ̀ ló sọ o. Sọ fún mi sà, ẹ ṣé sà.
So ẹ jẹ́ fún yín ní titi yín. Ṣùgbọ́n kò sí nǹkan tá a máa ṣe náà. Àfi ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo rò pé tókìn náà. Àbí nǹkan lórúkọ ẹ ní?
Ah, ẹ ẹ ẹ ẹ ẹ sà, Bíbíire Balógun Akíndélé lorúkọ mi sà.
Bíbí Rè Balógun Akíndélé. Ó hàn ọbìnrin.
Kọ́ máa lórúkọ mi tó wà lẹ́yìn yẹn ni.
Orúkọ ẹ náà ṣàlójì gbẹ̀yìn ẹ̀.
Àbí fún ni.
Ah, ẹ ṣé kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń gbọ̀n? Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣe sà.
Eré náà ni gbogbo ẹ̀ torí pé ẹni tó lẹ́rú náà ló ní ẹrù.
Kí ló ṣẹlẹ̀?
So kò sí wàhálà. So lágbára Ọlọ́run èso rere.
Àmì o Jésù, àmì, ẹ ṣé gan ni sà. May God bless you, sir.
Tó bá dẹ̀ jẹ́ pé bó ṣe rí náà ni a lè manage yẹn, ó ṣáà mọ ọmọ sí mi, nǹkan tá a bá fún wọn náà náà máa gbà. Nǹkan tá a bá dẹ̀ gbé fún mọ́mì náà náà máa gbà, ká ṣe bó bá ṣe gbà.
All the point. Àmọ́ ìgbà kan ní ibi iṣẹ́ wa lọ́wọ́ yìí àti túnṣẹ́ pin. Látìgbà tí ọ̀gá mi ti sick tí wọ́n ti lè wá síbi iṣẹ́ mọ́, ṣùgbọ́n pé ìyàwó ni ó take over office, ó change everything ni. Ohun tó lè dé gan, even kí gate man, kí customer fún gate man ní à ó yá gbà ẹ fi mu kókò ànúgbà bribe ní olùsàkẹ́.
Ó tó yẹn ni.
Ó máa ó tọ́fẹ́ ibodè pé kálukú tọ́ ọmọ ìbáṣọ ni. Gbogbo nǹkan tó ń gbà ókè o, every year o, tọ́dún bá fẹ́ parí báyìí o, bàbá yẹn ọ̀gá máa ń dọ́bù salary wa o, fún wa nìkan báyìí o, fún wa nígbà o. Ó gbaná ojú ọ̀gá kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n salary bá tó ẹ̀jẹ̀ tó wà tẹ̀lé bí ẹ náà tó wà kókó iṣẹ́ tó ń ṣe yìí kò pí ẹ wàá kọ̀wé fiṣẹ́ sílẹ̀ kò get out. Àwọn yẹn pọ̀ ń gbòòrò ẹ̀kọ́ tó wọ́n ṣe. So everybody kò jẹ́ nítorí lásìkò yìí ni. Pẹ̀lú kàn pé ó ṣe tiẹ̀ ní Ọlọ́run máa padà sí ya ni. Ẹni tí wọ́n bá ní tètè bá tó wá ṣàjọ àkómọ́ra wọn, so a ṣe wá ṣìgbà náà ni.
Ìyẹn lágbára o. Ó lágbára mọ́. Ní ayé yìí gan, ṣógun láyé ni. Bọ́gà ẹ ṣe nice tó yẹn tó jẹ́ pé kò sẹ́ni tó ń ṣe fún tó máa rọ́ wọn dé, wọ́n á nice, tó máa ràgbàlagbà wọ́n á nice. Kí ló wá lè fa kán wà lórí wheelchair láì ṣe pé wọ́n ní accident?
Ó tọ́ nǹkan tó sọ. Èmi ti kò fún àìkú ti witness bí ẹ̀kan àbí méjì tí wọ́n bọ́ ṣe nice tó. Àmọ́ ó yọ Ọlọ́run, ó yọ wọn accident. Suddenly ní ọkọ̀ pé ọ̀gá mi lè dé wọn, kí ló fà á? Nǹkan tí mo kàn ní lọ́wọ́ yìí torí ẹni tó bá ẹ̀ka tó ń fi hàn lóúnjẹ ẹni náà ti kí ni láti máa gbàdúrà fún yín. Àdúrà ní ìdí láti máa fún ọ̀gá mi lọ́wọ́. Ọlọ́gbọ̀n dìde, ọlọ́gbọ̀n because ọ̀nà fún Ọlọ́run.
Ewo, Ọlọ́run á kó bá wa gbé wọn dìde lágbára Ọlọ́run cause ah, eléyìí ti pọ̀ jù o.
Kárí kọ́ka mi ò sí kìí sí ìwúta àwọn ọjà tó ń là mẹ́tì yìí àwọn yóò máa pè é sẹ́wà yìí end of this year yìí yọ̀tọ̀ mi ló máa ṣe yọ̀tọ̀ mi ni. Life serious. Sọ́mọ́ àwọn ìgbà ọ̀rọ̀ máa ṣiṣẹ́ lórí ìwọ náà anything any amount wà lè gádà jọ pẹ̀lú change tó wà nílẹ̀ tí nínú bá ní so àṣewáṣìgbà náà nìyẹn.
Kò sí wàhálà o, àbí?
Ọ̀rẹ́ rẹ̀ báwo ni kò tó ń ṣe tó ti rédì?
Kò ní pẹ́, kò ní pẹ́.
Kò ní pẹ́ ní owó ti rédì.
Wo gáàsì yẹn ó kàn ń ṣòṣì ní sábà.
Irú ìwà wo nìyẹn? Ìwà jákujàku nìyẹn. Èmi ò fẹ́ rú ẹ̀. Téèyàn bá ṣe èèyàn lóore, èèyàn máa ń dúpẹ́ ni. Oore pẹ́ aṣíere tiẹ̀ gbàgbé ni. Ọlọ́run máa ṣe ẹ́ láṣíere. Àà jọ téèyàn bá ṣèyàn lóore, ọpẹ́ lèèyàn dùn. Èmi tiẹ̀ èètì kéèyàn tiẹ̀ ṣèyàn lóore kéèyàn fi bí sùn. Ó fẹ́ joyà fi bí sólóore nìyẹn. Gbogbo ìwà tó ń wù tọkọ ẹ pè mí lórí aago tó sọ fún mi gbogbo mo jẹ́ ọmọkùnrin yẹn ń ké ni. Oore pé àṣeèrè má gbàgbé nìwọ ni. Kọ́lọ̀ má ṣe ẹ́ láṣeèrè. Kí ló ń bá ká? Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó wá káàkiri? Ó jẹ́ jókòó ara ẹ̀ jẹ́. Kí ni rádaràda? Ẹ́ ẹ̀yin ò ń bára yín sọ̀rọ̀ ni. Ẹ bára yín sọ̀rọ̀. Ẹ jẹ́ bára yín sòótọ́ ọ̀rọ̀. Àbí irú ọ̀rẹ́ wo lẹ̀yin bára yín ṣe? Oníranù. Lọ́kọ̀ yìí tó yẹ kó máa gbé gẹ̀gẹ̀, kó máa kẹ́ gẹ̀gẹ̀, kó máa rántí ohun tó ṣe fún ẹ. Ìwọ ò rántí yẹn. Ṣó fẹ́ pa sínú ilé ni?
Bọ̀ màmí, ẹ má bínú, ṣé mo lè sọ̀rọ̀?
Èmi ò ní o má sọ̀rọ̀.
Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí ó ń jẹ́ àjòjì sí mi. Because èmi àti Kọ́ládé ò jà. Àbí ọ̀rẹ́ mi, ṣé látìgbà tó ti mọ̀ mí àbí tó ti ń wá sílé wa, ṣé o bá wà pàlàpàlà lọ́wọ́ mi rí ni?
Mo ní ṣe o bá wà pàlàpàlà wípé bóyá mo bú Kọ́ládé àbí mi àti ẹ̀ ta òun síra wa.
Mọ́mì, honestly, tá a bá fẹ́ kí n sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó really yà mí lẹ́nu pé Uncle Kọ́ládé wá ń report Àrínọlá fún yín. Because àtijọ́ tèmi àti Àrínọlá ta ti jọ ń bá ọ̀rẹ́ wa bọ̀, mi ò rí ìwà jákujáku tàbí ìrìn rédèrèdè rí lọ́wọ́ Àrínọlá. So really ó surprise mi gan wípé wọ́n á ń report ọ̀rẹ́ mi fún yín. In fact, tó bá tiẹ̀ pé ọ̀rọ̀ rú wọn lójú, ó tiẹ̀ kàn pè mí kí wọ́n sọ fún mi instead tí wọ́n fi ń pè é. But notwithstanding, ẹ mọ̀ pé àgbàlagbà lẹ́yìn, ẹ̀yin náà làgbàlagbà tó wà láàrin wa, ẹ bá wa dá sọ̀rọ̀ náà, kẹ́ bá wa parí ẹ̀ kó dẹ̀ yanjú, kó parí síbẹ̀.
Òun ni kó jókòó ara ẹ̀ jẹ́. Òun ni kó jókòó ara ẹ̀ jẹ́. Kọ́ládé ò lè parọ́ mọ́. Mo mọ Kọ́ládé. Ẹ máa wò wípé torí nǹkan tó délé ni. Ṣé o fẹ́ kí n tú iṣu dé sàlẹ̀ kòkò fún ẹni? Mi ò dẹ̀ ní sọ̀rọ̀ jáde. Bí bá fẹsẹ̀ halẹ̀ báyìí lórí ọ̀rọ̀ pẹ̀, ó yẹ kó yí ẹ. Àbúṣe ìdìbà tí bá tú gbogbo aṣọ ń ta ni.
Mummy, ẹ ṣé, mo dúpẹ́, ẹ pé fún gbogbo ara mi abáyé máa jẹ́. Àmọ́ ọkọ mi náà ó jẹ́ ẹni tó jẹ́ pé ó dínú. Ẹ ó dínú because nǹkan ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀, ṣe bá dẹ̀ pè mí, àwọn púpọ̀ ọ̀rẹ́ mi ta jọ wà ní sáìdì ibì kan náà, ó wá ń pè yín, ó wá ń gbẹ̀mí yín gbóná. Ṣe bẹ́ẹ̀ mi ló yẹ kó pè mí, kò bá mi sọ ẹni tí àgbà tó fẹjọ́ mi sùn, ó ti dínú jù.
Ẹjọ́ gbẹ́mìí mi gbóná.
Ọlọ́run tí ẹni jẹ́ Kẹ́mi yìí gbóná fún wa.
Kò tí ẹ lè gbẹ́mìí mi gbóná. Ẹ fílẹ̀, ẹ fílẹ̀. Mo mú gbẹ̀rí ọmọkùnrin yẹn jẹ́. Ìwọ ni kò mọ ohun tó ń ṣe.
Ìyá mi ṣe wá ń bínú ni. Ìyá, ẹ má bínú sí mi, màá mi má bínú mọ́.
Tí bá ti délé, màá lọ tún èrò ara mi pa, màá lọ bẹ̀.
Dájọ́ lọ bẹ̀rẹ̀.
Gbogbo nǹkan tó ní mò ń ṣe tí ò dáa, màá adjust.
Ohun tí mo fẹ́ gbọ́ nìyẹn. Ohun tó sọ jáde yẹn lásán, ó ti jẹ mí. Tó bá délé, ó tún wà rẹ̀ ṣe lọ́tọ̀. Kò yànjú kó bẹ́ẹ̀ pè mí báyìí kó sọ pé kò sí wàhálà mọ́ ní káfáàtì.
Yes, ẹ má bínú mọ́.
Bí ni kí n fi ṣòwò lálejò ń fi.
Kọ́ládé, irú ọ̀rọ̀ orí burúkú wo ló lọ sọ fún màmí yẹn?
There.
Ẹ mo sọ fún ẹ, kí ló lọ sọ fún wọn? Kí ló dé tó irú ọ̀rọ̀ ọjọ́ mi fún gbogbo ayé? Mo bèrè lọ́wọ́ ẹ, kí ló ọ̀rọ̀ ọjọ́ mi kiri fún wọn ọmọkùnrin burúkú yìí? Kí ló ọ̀rọ̀ ọjọ́ mi kiri fún? Ìwọ ọmọkùnrin, kí ló tó lọ́rọ̀ ọjọ́ mi káàkiri? Kí ló tó lọ́rọ̀ mi kiri fún gbogbo ayé? Ìwọ lọ́rọ̀ ọjọ́ mi fún màmí, màmí wá pè mí, wọ́n wá sọ ọkọ̀ bá kúgbẹ́ fún mi. Ní ìwọ ọmọkùnrin, ọ̀rí pé ò lè rálá tó bá fi kú. Ò lè rálá inú mọ́ ládùúgbò kan tí mò ń ṣe fún ẹ, ìwọ tó lọ́rọ̀ ọjọ́ mi káàkiri gbogbo ayé.
Gbogbo ayé báwo ni? Mo kàn wọ́n pé wọ́n sí àkíyèsí ni. Mo mọ̀ pé ṣe bí ibi iṣẹ́ mi náà ló ń lọ, ló ń bá mi mójútó. Kò tẹ́mi kàn sọ fún wọn pé kàn jọ kó bá mi bá ẹ sọ̀rọ̀. Kó tiẹ̀ wá nǹkan tó máa help me.
Ẹjọ́ gbẹ́nu ọ̀ṣì ẹ sẹ́hùn. Mọ́mí ẹ̀ mọ́mí tèmi. Ṣó àwọn wo ló wà mí bá tọ̀rọ̀ jọ? Ṣé mo mọ̀ tó wà mí bá tọ̀rọ̀ jọ? Mọ́mí tó pé tọ̀rọ̀ bá ti ká ọ lára báyìí, kò sẹ́ni tó tún lè rọjọ́ fún. Kí ló dé ṣe fẹ́ rò mí pa ni? Ládùúgbò gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹnu lẹ́yìn. Jọ obìnrin mélòó ló lè ṣerú nǹkan tí mò ń ṣe fún ẹ? Jọ Kọ́ládé, kí ni nǹkan tó máa ní kí n bẹ́ẹ̀ ṣe nílé tí mi ò kí n bẹ́ẹ̀ ṣe? Máa gbé ẹ lọ ṣú, máa gbé ẹ lọ tọ̀, máa gbé ẹ lọ jẹun, wàá kàn jókòó ní tiẹ̀ kó máa tẹ fóònù ni. Ìwọ máa wò rí. Sórí fóònù ọwọ́ ẹ yẹn, òun ló fi communicate káàkiri àgbáyé àbí? Njọ́ tí bá máa gba fóònù yẹn lọ́wọ́ ẹ, kó lọ fún báyìí ló máa kó bó ṣe wà yìí. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Oh, please, jọ̀ọ́ tó lọ lọ. Nígbà tí yóò gba ọ̀pá lọ́wọ́ afọ́jú ni. Ah, please don't do that. Mi ní sọ fún anybody mọ́, mi ní sọ.
Jẹ́ kí ẹni jẹ́ first and the last ẹ. Njọ́ tí n bá tún gbọ́rọ̀ mi, njọ́ tí n bá tún gbẹ́jọ́ mi káàkiri gbogbo ayé, ṣé mo mọ ibi tó ti rò ó dé ni? Ṣebí ìyá tó bí mi lọ́pọ̀ mi lọ́ sọ fún mi. Mo mọ̀ ọ́n tó sọ tó jẹ́ pé wọn ò bí mi ni. Àròkájọ́ ògùn má pa mí, èmi kọ́ mo bá tiẹ̀ jẹ́ o. Ìjọ́ tó bá tún rò mí lẹ́jọ́, máa jẹ́ ọmọ olóyè tí mo jẹ́ ńjọ́ yẹn. Máa jẹ́ ọmọ mi.
Okay. I'm sorry. Please, where's my food? Jọ̀ọ́ bí a ti wá rí sẹ̀mó díẹ̀, ẹ̀fọ́ rírò tó fi ọwọ́ lọ, bí a ti ilé bá wà bẹ́ẹ̀, má dẹ̀ ní àwọn ìgbín yẹn bá mi slice ẹ̀ sí inú ẹ̀, I'll be okay.
Wọ́n forí ẹran sí.
Ìyàwó mọ̀ ẹ́ náà pé wọ́n like ẹ̀.
Ó láìkí bọ̀kútọ̀ náà, ó mọ̀ kó máa ń jẹ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Jọ̀ọ́ má bínú, kí ló ń pa mọ́nàmọ́ná kù? Ebi, ebi yẹn ló máa pa ẹ́.
Àárín there. God. Mm.
Ṣé kò sí?
My name is Shexy. Yeah, gbogbo àwọn ọ̀rẹ́ mi náà dẹ̀ ni wọ́n mọ̀ mí dáadáa. So ẹ̀yin fún ara yín, mo ti bá rí yín lórí Instagram. So mo ti chat pẹ̀lú mo DM, but ẹ reply.
Ẹ má bínú, ṣé mo lè béèrè nǹkan kan lọ́wọ́ yín?
Okay.
Mr. Chelsea àbí kílẹ̀ forúkọ yín?
Yes.
Ṣé wọ́n rán yín wá ní àbí fúnra yín lè ránra yín?
No, ó dàbí pé ẹ rẹ́ èjì mi o. Rọ́ọ̀rù mi wá sí bá obìnrin. Èmi fúnra mi ni mo máa rán ara mi wá. I understand. Ṣe rí ẹ ṣe wà, èmi fúnra mi náà mo rí pé tí a bá gbàjọ mọ́ra ju báyìí lọ, ẹ máa mọ̀ pé nígboro èmi náà mo ò kì í ṣe ọmọ tó bàjẹ́.
Ẹgbẹ́ mi sọ̀rọ̀. Nígbà àwọn èèyàn jatijàti wo leléyìí? Èmi náà ti mọ̀ pé bí mo ṣe ń kọsẹ̀ bọ̀, àgbákò èèyàn ni mò ń bọ̀ wá bá ń tà.
Ìwọ ni àgbákò èèyàn ni ẹ̀. Kò rírun mi báyìí. Kò wá dẹnu kọ mí. Kẹ gbéra yín léra yín, kẹ di gazab. Ẹ tí tó bẹ́ẹ̀. Á bọ̀sibọ̀sí ìbò.
Sexy màmá ni.
Tẹgbẹ́ ń bíbo ni àbí tàjùmọ̀ gbélé pọ̀ lémi sì wọ̀.
Ẹnu mi bíbò, Ọlọ́run, mo lè gbé ya yẹn.
Ó ti yé mi, àmọ́ ẹ má bínú pé mo pariwo mọ́ yín. Ṣé mo lè béèrè nǹkan kan lọ́wọ́ yín tẹ́ bá ti lè sọ? Mo ti fẹ́ yín ni. Ẹ pé bàbá bàbá.
Ó simple jù.
Ń lọ.
Well, bàbá, bàbá, bàbá.
Níwọ̀.
Mo ti fẹ́ pè.
Ó fẹ́ Gẹ̀ẹ́sì kí ni lọ́dọ̀ ta ni? O lè waste òdi my own day ń bì never. Ṣó fẹ́ gbọ́? Èmi ò ń fẹ́ràn èèyàn bíi tiẹ̀ toró kúrú àwọn tó ga. Even kò máa stamara bó ṣe ń stamara yìí, mi ò mind. Ọwọ́ ti kúrú jù. Ijó tí n bá tún wá wá bí tí mo wá relax ara mi bí jẹ́jẹ́, tó bá tún sí gbé ẹsẹ̀ gbèrègbèrè kó ló wá dúró síbi. Àmì ni màá ní kó bẹ́ orí ẹ̀ fún wọn. Ọkọ̀ játijàti short man gbé. Má kúrò bí mọ́tò máa pa ẹ̀dá nǹkan tó ní ẹ̀ tó kú ìjọba yìí.
Kílẹ̀ jù. Kí lẹ fẹ́ fà yìí ká? Kí ló ṣe wá bàbá? Síbẹ̀ ni mo short tó. Wèrè ní Ejikeme, bad market, bad market.
Hello, baby. Ah, mo mà wá lé everywhere kan dry mà ní. Gbogbo ẹgbẹ́ o.
Nǹkan tó yẹ kí èmi kọ́kọ́ sọ ló sọ yẹn. I miss you more. Yes, I can't wait to see you again, again and again.
Olójú àwò pé bó ló wà náà.
Àrínọlá, oúnjẹ mi dà? Kí ló tó dí àwo mọ́ra wọn bí fún mi? What's the meaning of all this?
Ọ̀nà jìn o. Ọ̀nà jìn díẹ̀ o. Èmi kàn miss MB ní ṣá.
Ju bó ṣe miss mi lọ o. O ò lè miss mi tó bí mo ṣe miss ẹ. Àtọ̀.
Kí ni gbogbo eléyìí gangan náà? Kí ni mo rà ń gbà ẹ́ tó fi ń ṣe báyìí fún mi gangan? What's your problem? Kí ló ń ṣí ẹ̀?
Ta ló pariwo ń bẹ̀?
Ó dẹ̀ tún béèrè. Ajá ilé ẹ̀ ló ń pariwo náà.
Èmi lajá.
Ah, irọ́ o. O ò lè bá pariwo, má bá pariwo. No, o máa ṣe jẹ́jẹ́ pẹ̀lú ẹ̀ ní náà. Mo mọ̀ pé fún ọgbà díẹ̀ náà ni o ò lè bá pariwo. Ok. Ṣáà má bàjá, má bàjá jọ. Jẹ́ kó máa ṣe tiẹ̀, ọ̀dẹ̀ ni. Ọ̀rẹ́ mi ni bó ṣe máa ń pariwo ńgbà yẹn náà ni tó bá pariwo báyà máa máa làágùn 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 ló máa ń làágùn ní èsì gan. Àti kékeré ló ti wà bẹ́ẹ̀. Mọ́mí ẹ̀ pupa gan o. Orí òye rí ariwo ni ló fà á. Jọ ṣàlùjọ débì kan lọ́la.
A jọ fẹ́ lọ síbì kan.
Mo fẹ́ kó wáyè ni. Bá mi wáyè kájọ débì kan lọ́la jọ.
Okay, no problem. Your wish is my command, darling.
Okay, babe. Love you more, baby. Okay. Okay there, okay there.
Ṣó ti ṣòṣì ẹ̀tọ́ lórí fóònù? What's the meaning of all this? Àrífín ti pọ̀ jù now. I don't think I can take this anymore. Kí ni gbogbo rubbish eléyìí náà? Ta ni wà tí ẹjọ́ sọ̀rọ̀? Ta ni idiot tí wà tí ẹjọ́ sọ̀rọ̀ lórí fóònù yẹn?
Agídí tó ń ṣe iná ni. Ó ṣe dìde kó wá bá mi ibi tí mo wà yìí.
Kẹ́mi wá bá ẹ àbí? Kẹ́mi dìde, Kẹ́mi wá bá ẹ.
Kó níta ni mò ń bá sọ̀rọ̀. Because wọ́n ń jà lẹ́kejì, ṣó yẹ kó kàn wá ara lẹ́kẹta? Dios alágídí òṣì.
Kò sí wàhálà.
Jọ kí ló ń pa mọ́nàmọ́ná kó? Oúnjẹ náà ni mo gbé sí, ó yẹ kó máa tọwọ́ bọ̀ kó máa jẹ ni. Ó mọ̀ pé mi jọmọ ọ̀dọ̀ ẹ. Kò sí ní ta ṣe fún ẹ náà, ẹ̀bí náà la máa gbàgbọ́ bẹ́ẹ̀. Kí n kúkú má ṣe, ó pè mí.
No problem. Ah, kò sí problem. Èmi ò lè gba gbogbo ilé tó bá dẹ̀ ti sọ wa máa lọ. What's all this now? I can't take it again. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Tó bá dẹ̀ ti sọ ẹ máa lọ now.
You know what?
Ah!
Sọ́rí màámi tó lọ fẹjọ́ mi sùn yẹn, àwọn kó lọ tó kàn wá dáná oúnjẹ fún ọ. Ṣèbẹ́ ẹlẹ́jọ́ ni mo máa ń rojọ́ ọkùnrin ẹlẹ́jọ́. Àwọn onímọ̀ tó máa ń àwọn onímọ̀ tó máa ń fún ẹ lóúnjẹ.
Kò sí wàhálà. No problem.
Ebi àpá pápá ìjàwó sí ẹ lára.
No problem.
Ẹlẹ́rẹ̀gbẹ̀. Wọ́n ní mo sọ fún ẹlẹ́ kò lè gbọ́.
Ṣe fault.
I'm going somewhere tomorrow.
Tó bá wù ẹ́ kó gbà.
Kó lè mọ bó fẹ́ ṣe.
Tó bá wù ẹ́ kó lọ. Kò sí problem.
Ibi tó fẹ́ bà kò mọ yìí, mo ń jáde lọ́kùnrin àwọn òbí ẹ ló máa fún wa jẹ.
Ọlọ́run á ṣe èyí tó dáa. It's not your fault now. It's not your fault.
Bébí, kí ni nǹkan tá a wá ṣe ń bí gangan?
Ẹ̀kẹ́ni tó máa bèrè lọ́wọ́ mi ni mo ní kó take it easy ní sùúrù náà. Ṣé o fẹ́ apá ẹ̀ ní? Kó lè dáná.
Ẹ kú kalẹ̀ o.
Ẹ káàbọ̀.
Ẹ kú kalẹ̀.
Ẹ káàbọ̀.
Ẹ rà o.
Ẹ káàbọ̀.
Ẹ ǹlẹ́.
Ẹ káàbọ̀.
Mo ń ṣe nǹkan nínú ilé mi.
Ní ẹ̀rù ti lọ.
Mo wá ń gbọ́rọ̀ rẹ o.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ fún ẹ lórí fún ìyàwó mi tí mo sọ ni.
Ìyá.
Mi wá mọ ohun tó ṣẹlẹ̀. Olójú kòkòrò gbá lọ̀gá ẹ̀. Ojoojúmọ́ báyìí lọ̀gá ẹ̀ máa ń ga. Ó ti wá sọ di wípé ọ̀rọ̀ ṣù àparò ń kú sí lọ̀rọ̀ ẹ̀. Wàhálà tí wàá fẹ́ pọ̀ ju bó ṣe yẹ lọ. Mo ṣe wá wò pé bẹ́ẹ̀ ni wàhálà tí wàá fẹ́ pọ̀ ju bó ṣe yẹ lọ. Mo ṣe wò bí fọkàn ẹ balẹ̀. Mo mọ tá a máa ṣe. Ṣó ti yẹ yín sìn? Mo fẹ́ kí ẹ bá mi dá ọ̀gá ẹ̀ jókòó. Tó jẹ́ pé gbogbo tó bá ṣe àṣegbè ni. Gbogbo nǹkan tó bá ṣe wọn ò ní mi lọ́wọ́ wò. Tó bá gba wájú tó gbẹ̀yìn kò sí. Mo fẹ́ kí ọ̀gá ẹ̀ kó sọ ọ̀rọ̀ ẹ̀ di àgbàdo núùgò tó jẹ́ àwòmọ́jú. Kò sí nǹkan tó ṣe báyìí mi ì fẹ́ kí ọ̀gá ẹ̀ mi lọ́wọ́ wò. Ohun tí mo fẹ́ gangan nìyẹn. Kẹ́lẹ̀ bá mi ṣe kíákíá kíákíá.
Ǹgbọ́n ṣé bóyá jẹ́rìí yẹn? Ó kò lè sọ̀rọ̀ ní.
Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ nìyẹn.
Bóyá jẹ́rìí yẹn. Olólùfò iṣẹ́ oní kò jẹ́ dáadáa. Ibi okùn ràn mí dé, máa jíṣẹ́ kọjá bẹ̀. Ṣé bí wọ́n mọ̀ mí? Ó mọ̀ mí lánàá pé dé mi.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mo ń bá ṣe fún ẹ, bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Mo mọ̀.
Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́ lọ́nà pẹ̀lú àwa náà. Ẹ wo bí, ẹ jẹ́ kó yọjú sí mi. Ẹ wọ yọjú sí mi.
Rárá, ẹ jẹ́ kí èmi yọjú.
Ó kéwèé o. Jẹ́ kó yọjú sí mi. Máa mọ tí màá ṣe sọ̀rọ̀ ẹ̀.
Ṣebí lórí ẹ tó ń dà láàmú ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ sì wàhálà kankan.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Bá kékeré, ẹ ṣé gan o.
Ẹ sì wàhálà.
Mọ́mì ti bí ń kọ́.
Ẹ wọ́n wà.
Ìjà lọ.
Ẹ ok.
Ah, ẹlẹ́dìí.
Ó dàbọ̀.
Yes, sir.
Ẹ̀rọ alíbẹ̀ yẹn o. Ẹ rọra o.
Ní báwo?
Ẹ látàárọ̀ ibi tí ń pa mí, mo ti kí ọ pípọ̀.
Wọ́n fi mú jáde tráfíkì yẹn. Tráfíkì yẹn ló pọ̀. Ìgbà tí kò ti pẹ́ pẹ́.
Ló ṣẹlẹ̀ ló ṣe ra powder nínú ìyá.
Má bínú ṣùgbọ́n. Honey. Baby. Baby. Mo ń bẹ́ sọ̀rọ̀ náà.
Bọ́lá kò tán wọ̀. Yes, baby. Are you sure? So, bó ṣe wà yín sí kò rí nǹkan kan àbí?
Ó ti rí. Orí tí.
Orí tí.
Baby. Oh.
Ọ̀rẹ́. That was serious. Ọ̀rẹ́. Ọ̀rẹ́. Alpha. Ọ̀rẹ́. Wọ́n lóò rí nǹkan kan lóòótọ́. Mo mú ọ̀rẹ́ mi náà bó ṣe fẹ́. Ṣégbà tó fẹ́ nìkan ni mú ẹ̀ ga báyìí ní àbáwọ̀.
Mo fẹ́ tí ìbá ń jáde.
Wọ́n máa fẹ́ ní mú ni wọ́n.
I can't wait anymore.
Má dàbẹ̀rẹ̀ bó ṣe ju ẹ̀ lọ.
Bó ṣẹ́jú ṣẹ́jú tí.
Ó dàbọ̀ orí nǹkan tá a ṣe.
Or anything.
Are you sure?
Here we are.
Huh? Okay. Okay. Oh, no. No, no. Má yẹ ká ṣe nǹkan tí ó fẹ́ ká ṣe. We can do it this way.
Mo ti ọ̀rẹ́ tó wà lójú àwọn.
Ìwọ gan-an o ò lè mọ bí ara tèmi fúnra mi ṣe wà lọ́nà tó. But má yẹ ká ṣe bí. Matrimonial bed ẹ̀ ní náà.
Kò mí now.
Ó ní a lè lọ sí hotel, a lè lọ sí anywhere, jẹ́ ká plan yẹn kó jẹ́ wo matrimonial bed yẹn láti máa máa ṣe wéré.
Okay. It's okay, kò sí wàhálà. But you know what? Tolú, máì ká ṣe nǹkan kan lórí bẹ́ẹ̀ lórí sọ. But jẹ́ ká sáré ṣe quickly. Hey, doggy, màá kàn tún ilé. Látẹ̀yìn, a máa fast, kò dé nílò pa ṣe nǹkan kan.
Máa fi sí látẹ̀yìn. Ẹ̀yin ó pè mí wájú ló ń pè mí o.
Ìyẹn máa ń dùn wọ́n.
Ẹ̀yin ló mi fi sí láti wájú àti pé wò bí. Àti fi sí látẹ̀yìn àti fi sí wájú méjèèjì náà inú bedroom yẹn náà ni. Èmi ò dẹ̀ fẹ́ ká ṣe ń bí.
Ṣe ibi kan náà. Kí ló mi ti ẹ̀dùn tó sáré mọ ilé tó sọ yẹn quick àbí ó dẹ̀ ti sáré kọ́ sẹ́yìn, so máa easy fún ẹ láti sáré ṣe anywhere. Ah.
So like it. Àwọn designs tó wà lára ẹ̀, gbogbo ẹ̀ pátápátá ló ní stones.
Mi ò like black o, mi ò like it.
Very decent.
Ọkọ mi ò lè like it.
Ah, well, wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ra àwọn other colours tó kù sí ni o.
Really?
Honestly, ó lè wo some other materials. Thank you. Wàá rí various materials tó like mẹ́rin.
Bàtà yìí dẹ̀ fine o.
Ṣé lóòótọ́ like ẹ̀?
Mo like ẹ̀, but ó kéré.
Wow, o ti rí ó ti kéré jù.
Ọkọ mi mo fẹ́ rà fún un.
Size wo lọkọ ẹ ń lò?
41 lélẹ̀ ìbọn 44 ló ń lò.
Oh, ó dé wo some other ones tó jẹ́ 44 ńbẹ̀.
Bẹ́ẹ̀ni. Kò sí bẹ́ẹ̀.
Wow. Give me some minutes.
Okay, ma.
My dear, look at this one. I'm very sure ọkọ ẹ máa like it.
Ah, bẹ́ẹ̀ kọlọ̀ ẹ̀ lélẹ̀ yìí.
That's good.
Oh, this is lovely.
That's good.
Oh.
Yeah.
Mo like.
For sure, kò like it.
I like it. Fine.
I like it.
Oh, oh.
So fẹ́ fi wọ́n design yìí. Yes. Okay, that's good.
In fact, ó lovely mọ́mí.
Wow.
Èlò ni ó máa love ẹ̀ gidi gan ni.
Ah, wow.
And this one ìyá ṣe ọkọ yóò fẹ́ rà fún un.
Bàbá yìí dẹ̀ fine o. Really?
Bẹ́ẹ̀ni.
Ó fine gan o.
Wow. Ọkọ mi fine gan. Mo fẹ́ rà fọ́kọ mi ni.
Ó dẹ̀ ṣú ọkọ màá láì.
Ọmọ láìpẹ́.
Ẹ wo tèmi náà. Bó lẹ ṣe rí sí?
Oh, this is lovely.
Ọkọ mi lèmi náà fẹ́ rà fún.
Oh, I like it.
O máa try gan. Ibi tí wọ́n ti ta nǹkan gidi ló ti lọ ra wá.
Orí pé mo mójú lọ sọ́jà gan ni. Mo kó máa ń like irú nǹkan báyìí. Sexy baby.
In fact, I like it.
Mo mọ̀ pé best colour ẹ̀ nìyẹn. Tó bá dẹ̀ gbé lọ sọ́dọ̀ tailor, kó lọ rán style tó bad, tẹ́ pé wàá fi slay pa.
Tẹ́lẹ̀ nǹkan. In fact, I love it.
But baby, ṣé mo pé o ṣẹ̀ mí ṣá?
Mm.
Láti jọ́ ẹ̀ máa pe òní gbé kọ̀, mi ò rójú ẹ̀ ńlẹ̀. O tiẹ̀ kí ń pè gan tó bá tiẹ̀ rí kọ́, tó bá rí kọ́ mi, ò ní pè, wá kọ̀ wá ni. It's not supposed to be now.
Ah, so mo máa bẹ̀ pé kó má bínú and mo promise pé ní alẹ́ yìí àjọmọ̀ àwọn jù.
Really?
Ọ̀dọ́n.
Oh, thank you, baby.
Òun kan ni.
I'm okay. Ṣé gan.
Hello? What? Oh, ara mistake tó máa ń ṣe nìyẹn bó ṣe dàgbà tó. Wà á ti kọ́kọ́ pè mí kó tó máa bọ̀ níbẹ̀ yẹn, mo ti kúrò níbẹ̀. Yes. O gbọ́ ohùn mi. Yes, it's true. Inú bá yẹn gangan ni mo wà, mí mọ̀ pé yẹn gangan ló sọ. Mo rò pé bá ti kìíní yẹn ló sọ ni.
Ah, sexy baby. What's up now?
Báwo? Èmi mọ̀ pé bíbá yìí ló sọ. How are you?
Ó wà pa
Yeah, I'm fine.
ọjọ́ mẹ́ta. Wọ́n ti wà ní ọ̀tún bíbà.
Mi mọ̀ pé bíbá yìí ló sọ ni.
Ibi Gambi ni mo wà.
How are you?
Ìpín mi. A pàdé lọ ní bùtíkì yẹn.
Kí lẹ ṣe ń bí báyìí?
Tí mo ní mo fẹ́ràn àkọ́kọ́ kọ mi.
Èmi náà wá ra nǹkan kọ̀ọ̀kan mi bẹ́ẹ̀ ni sexy baby mi.
Níta ni? Ní sùúrù kẹ̀ ní sùúrù.
Sexy, what's going on here?
Mo ń bọ̀.
Kí ló forí burúkú yìí ná?
Ah, are you mad? Ṣé wàá okay ṣá? Èmi ló ń ṣe rubbish. Wọ́n á gbọ́dọ̀ sí rí.
Wait, wait.
Ta lòun?
Wait now.
Ọmọ tí mi láì gbogbo little ìtàn tí màá ń bè mí nínú. Kí ló fẹ́ fà yẹn? Ta làwọn?
Ẹ̀yin méjèèjì yóò ṣọmọ kékeré náà. Public place níbi tí a wà yìí náà.
So?
Oh, wait, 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 sit down, sit down, sit down.
Oh, ṣé kì í sọ̀rọ̀? O tí sọ̀rọ̀, o tí sọ kankan, o tí sọ kankan.
Mo máa sọ̀rọ̀, jókòó náà. Ah, sit down, sit down. Sit down, sit down. I said sit. Oh God, Mom, I'm coming. Wait. So nǹkan tí mo try láti sọ fún mi. Ṣe bí tí ẹ wà public place ni tí gbogbo yín mọ̀, you see, but I will explain. Eh? But wait, before my explanation, mo bọ̀, ẹ jẹ́ kí n kó ilé sínú mọ́tò.
Sexy, are you okay?
Oh God, I'm alright. Don't fight and you too. Don't talk. Eh? I'm coming. I'm coming.
Hey, babe, hey, ìwọ, kí ló wá ṣe bí báyìí? Sọ fún mi kí ló wá ṣe bí báyìí.
Ṣé ò wọ wèrè?
Níbo ló ti mọ ṣẹ́gi?
Ṣé mo bí mi bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ṣé ò wọ wèrè?
Wọn ò bí Sórí wọn ò bí ẹ̀dá tó gbọ̀ngàn tó wò yẹn, ọkọ tèmi ni o.
Bóyá ara jókòó jẹ́ Ṣé ò wà okay? Bọ̀dọ̀ mo ti ń béèrè ìpèsè láti kan.
Sórí ṣẹ́gi tó wò yẹn, ọkọ tèmi ni o.
Níta ni?
Kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Màá mú ẹ̀ black and
Mo ti ń fẹ́ tipẹ́tipẹ́, kò lè sẹ́ tó lè gbà lọ́wọ́ mi. Bí a lò mọ̀.
Wọn ò bí ẹ.
Baby. Baby.
Ok, ó pè pé fóònù mi rìn ìgbà yìí.
No, kò ṣe torí fóònù ẹ tó rìn lórí pé ẹ. Mo ní bí ṣé ò bá pẹ́ ni nìkan kì í pẹ́ ṣe. Come over, baby.
Ah, dáàbò ló ń pè mí o. Hello, sir. My pastor. Ẹ̀rọ ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, sir. Sir? Ọ̀rọ̀ kù. Bí ti báwo? Ẹ̀sán Ọlọ́run lè jẹ́ ká rógun kù. Kí n gbàwé àtàdúrà. Ok sir, ìgbà wo ni màá bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà yẹn? Ní báyìí báyìí. Èmi pé láti sìn. Ah! Kí n tún ní gbélé. Ọlọ́jọ́ mélòó nìyẹn? Ibi tí mo wà báyìí jìnnà o, dáàdi, ibi tí mo wà jìnnà o. Ìpẹ́ sọ pé fẹ́ rí mi yẹn, ó lè má jẹ́ ní, but ibi tí mo wà ń sìn, ó jìnnà díẹ̀ ló fà á. Má tiẹ̀ wọ ọjọ́ tí màá fi rí yín ni, but ẹni pé kí n bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà báyìí. Mo ti jẹun lé ní sáà o. Ẹ tiẹ̀ fẹ́ mọ ibi tí mo wà, ẹ ṣáà ní kí n bẹ̀rẹ̀ báyìí náà ni. Ok, dáàdi, máa pè é padà. Máa mọ bí màá ṣe rí yín sà, máa mọ bí màá ṣe rí yín. Mi ò lè ṣe gbélé ibi tí mo wà yìí, àmọ́ màá bẹ̀rẹ̀ ìgbélé náà bẹ́ẹ̀ ṣe sọ ni. Màá rí yín.
Baby, mo ń gbọ́rọ̀ tó ń sọ lórí fóònù sí pé kò kí ló fà?
Pásítọ̀ wa ló pè mí o, ó ní kí n bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà báyìí báyìí báyìí. Ó ní kí n bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà, wọ́n ti ní kí n wà ní ìgbélé ni bọ́. Mi ò lè bẹ̀rẹ̀ ìgbélé yẹn lónìí báyìí sìn yín.
Ó ti jẹun already, ó mọ tó ṣẹlẹ̀. Baby, kò síbi tàdúrà ò ti ń gbà ọ́. Sórí eléyìí tá a fẹ́ ṣe yìí. Àdúrà máa gbà láti ibẹ̀, ó yá máa bọ̀ ọ́.
Mo ń sọ̀rọ̀ ohun tó ń dùn mí, à ń sọ̀rọ̀ ọkú, ò ń sọ fún mi pé ilé àdúrà ni. Wo má jẹ́ kí n fẹnu burúkú ba bẹ́ẹ̀ jẹ́ o, kí ni ìtumọ̀ yẹn?
Ilé àdúrà ní abẹ́ Fèmí. Mi mọ̀ pé rádàdà bẹ́ẹ̀ lórí o tiẹ̀ gbọ́rọ̀ pé wọ́n ní màá kúkú sétí pé kí n gbàwé àtàdúrà, ó sọ pé ilé àdúrà ni níbo.
Má bínú because kò sígbà tá a dáṣọ tá a rí lè fi wọ̀, kò sí problem, màá ní sùúrù.
Ní sùúrù náà, ní sùúrù náà, ní sùúrù náà.
Kì í má bínú, bó ṣe ń láyìn lára sílẹ̀ jù torí sọ̀rọ̀.
Ṣẹ́gun, pásítọ̀ máa pè ní ẹ̀sìn ọmọ alágbára kan.
Olúwa Ọlọ́run alágbára, ọmọ ìwà yìí ló fún ààbò àtìpamọ́. Olúwa ẹ ṣeun. Olúwa dúpẹ́ lórí ìdílé yìí fún ààbò ní àtìpamọ́ lórí ìdílé yìí. Olúwa ẹ ṣeun. Àdúgbò jíjẹ, àdúgbò mímu, àdúgbò rírí ná, àdúgbò rírí lò. Olúwa ẹ ṣeun. Olúwa ẹ ṣeun. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Alágbára ẹ gbọ́ ọpẹ́ wa. Ẹ̀mí mọ́ ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa àwọn tó ń darí bí ẹ̀ṣẹ̀ lórí bí ẹ̀ṣẹ̀ bàbá ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ ẹ̀ṣẹ̀ mọ́mọ́dà àti mọ́mọ́dà ló ń da wọ́n á fa èdè wa dìnnà sínú ayé ẹ̀dá. Olúwa Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Àmín Jésù.
Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Àmín Jésù.
Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ̀ṣẹ̀ lọ́wọ́ léwà tí níṣẹ́ lọ dárí ẹ̀ṣẹ̀ wa.
Àmín Jésù.
Ẹ̀mí mọ́ dárí ẹ̀ṣẹ̀ wa.
Àmín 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 Jésù.
Ọ̀nà wa jẹ́ kó là. Ọ̀nà wa jẹ́ kó là. Ọ̀nà wa jẹ́ kó ṣì. Iṣẹ́ kálukú ọba ṣì mọ́ Olúwa gbé wa ga.
Àmín Jésù.
Nínú ẹbí nínú ọmọ aláyọ̀, ọmọ alálùbáríkà, ọkùnrin àbíró, obìnrin àbíyè, Olúwa ẹ pèsè fún wa.
Àmín Jésù.
Olúwa ẹ ṣe bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ẹ̀mí mọ́ ẹ ṣe bẹ́ẹ̀.
Àmín Jésù.
Alágbára ẹ ṣe bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ogun ọ̀run ẹ ṣe bẹ́ẹ̀. Olúwa gbogbo ẹ̀ ti gbọ́.
Àmín. Olúwa ẹ ṣeun.
Olúwa ẹ ti gbà. Olúwa ò ní wọ́n á fi ọ̀gá mi Kọ́ládé lé mi lọ́wọ́ torí pé ọ̀gá tó ń bọ́ ni tó fún ni ló ń jẹ. Tó bá ti kó ní kú jẹ́ ká tó fún wa kàn yàn. Gbogbo ohunkóhun tó lè fa àìsàn, gbogbo àìsàn òjijì, gbogbo àìsàn ẹ̀mí àìrí tó fa ìgbénijókòó, tó fa ìgbénigbélé, tó fa ìdánigbélé, tó fa ìgbénijókòó, tó lè gbé wọn dìde. Olúwa o, ẹ̀yin lẹ rí, ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ rí lówóde. Olúwa o, àìsàn ẹ jẹ́ kó jáde.
Àmín Jésù.
Ẹ jẹ́ kó jáde.
Àmín Jésù.
Ọ̀gá mi Kọ́ládé, Olúwa o, ẹ gbé wọn dìde.
Àmín Jésù.
Ẹ fún wọn ní àlàáfíà.
Àmín Jésù.
Ẹ fún wọn ní ara dá.
Àmín Jésù.
Ẹ fún wọn ní ara dá.
Àmín Jésù.
Torí pé àìdá ara wọn ó afẹ́tà àwọn kan nínú ilé iṣẹ́.
Bẹ́ẹ̀ ni, oh yes, bàbá.
Olúwa o, ẹ mú wọn lára dá.
Àmín Jésù.
Ẹ mú wọn lára dá.
Àmín Jésù.
Olúwa ẹ ṣe bẹ́ẹ̀.
Àmín Jésù.
Alágbára ẹ ṣe bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ẹni tó ń fẹ́ wa, ẹni tá a mọ̀, ẹni tá a mọ̀, ẹbí wa ni, ọ̀rẹ́ wa ni, ẹbí wa ni, ọ̀rẹ́ wa ni.
Jésù. Bàbá. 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 Bàbá.
Olúwa ẹ wà pẹ̀lú wọn.
Àmín Jésù.
Káàgbó òkèlè ìbànújẹ́.
Àmín.
Káàgbó òkèlè ìbànújẹ́.
Àmín Jésù.
Olúwa ẹ ṣeun.
Olúwa ẹ ṣeun.
Olúwa ẹ ṣeun.
Olúwa ẹ ṣeun.
Torí pé ṣe àánú yín dúró. Torí pé ṣe àánú yín dúró. Torí pé ṣe Olúwa ẹ ṣé o. Torí pé ṣe àánú yín dúró. Jésù Olúwa wa.
Ṣáà kó ṣáà pé sáré máa bọ̀ máa bọ̀. Ó wí bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀.
Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run mọ́.
Really?
Èmi Àárín-Ọlá náà, ọ̀rọ̀ tí n bá sọ kò tó ní padà sẹ́nu mi mọ́.
Lóòótọ́. Ifá tó smart gan. Ah, àwọn múnú mi dùn gan. A ní láti celebrate ẹ̀.
Nice one, nice one. Ilé ti di tiwọn for life. Bẹ́ẹ̀ni. Tolú, nǹkan kan sọ sí mi lọ́kàn. Nǹkan tó bá dẹ̀ ti wù mí ṣe tó ti done already ló máa ń sọ sí mi lọ́kàn, mo dẹ̀ gbọ́dọ̀ ṣe.
Ok, kí ni kan o?
Ṣorí bọ̀bọ̀ Kọ́ládé ni. Ó wù mí ká yanjú ẹ̀. Kó lè jẹ́ ká máa ráyè ṣe tí.
Ǹgbọ́n.
Ó wù mí kí n pa kí n kàn fún poison kó kú dànù.
Really?
Ẹ̀.
Ṣé o lè rò pé yẹn wà òkè ṣá? Ṣé kò ní lẹ́yìn báyìí ṣá?
Báwo ló ṣe fẹ́ lẹ́yìn? Màá kàn sáré gbọ́mọ ọ̀dọ̀ ọjọ́ 2 ọjọ́ 3 rẹ̀. Ọmọ yẹn gan ló máa fi sínú oúnjẹ fún un. Tó bá kú, bàbá ráyè gbégbé ayé àlàáfíà àti àti.
Oh, that's good. But nǹkan tí mi rò lélẹ̀, ó ṣe má jẹ́ ká lò yẹn because tó bá lo poison fún, at the end of the day, wọ́n lè trace poison lọ́dọ̀ ẹ̀, wọ́n lè trace ẹ̀gan lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀. Ó ṣe jẹ́ ká lo bàbá. Àlọ́ bàbá bàbá spiritual bàbá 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 nǹkan tó máa ṣe. Wọ́n á pe ẹlẹ́dẹ̀ẹ́ látọ̀nà jíjìn tó wà ní nǹkan bá ń bọ̀. Fún àwọn máa trace àyájọ́ ni.
Àwọn ò lè tẹ̀sán fún láyé.
Ìyẹn wà òkè.
Èmi náà ní láti surprise ẹ, but eléyìí ò lè mọ kí ló ṣe. Èmi náà ní láti surprise ẹ.
Tolú, Tolú,
Ìwọ.
ìwọ pẹ̀lú ìyàwó tèmi, ṣé wọ́n lè gbàlú ẹ̀? Ṣírò ọ̀rẹ́ tó ń bí mi ṣe nìyẹn? Ṣé bá ṣe múra wa rèé? Kò dáa, kò dáa. Ẹ ṣé wọ́n lè gbà kókò gbéyàwó ẹ̀ lásán sísẹ̀ ká tó sọ pé nǹkan tó ń fojú mi rí tábà.
Kẹ́ni sáhùn. Wọ́n máa ṣe ń ṣe láyé ló ń ṣe lọ́rùn ìwọ.
Ó yà mí lẹ́nu. Àbó rí nǹkan.
Ìwọ dúró wájú mi, ó ti pẹ́ lọ́kọ̀ ìyàwó nìyẹn
No, baby, baby, eléyìí ò dúró. Wà ló jókòó wájú ẹ̀, ó ń pè rẹ̀ lọ́kọ ìyàwó. Wà á tún wá sọ pé tó bá dìde, tó bá gbá fàṣẹ ìsìn, báwo ló ṣe máa rí? Á kọ́kọ́ ṣubú báyìí, á wá máa bọ̀ bí òkè párábọ́ọ̀tì fòrò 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 gbà! Ọpọlọ ẹ̀ á kàn lálẹ́ ní imú ẹ̀ á tún fẹ̀ sí.
Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Èní ni kò ní dọ̀là. Wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ kì í ṣe bọ́ ń sìn sìn. Pẹ̀lú nǹkan tí mò ń ṣe lọ́wọ́ yìí tó wá interrupt, wàá lọ interrupt lọ́rùn. Tó o bá ti sọdá tó ti yí kwana, ó ní máa rí gbogbo nǹkan tí mò ń ṣe ilé ayé mi mọ́.
Baby, kí ló fẹ́ ṣe yẹn?
Kí mo fẹ́ ṣe? Ẹyin yẹn ni.
Ṣó yẹ ká ti lò ó sí?
Mo fẹ́ lòun sì torí ó ti ń shock me already.
Ṣé o mọ̀ kó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé ká kókó padà nù?
Máa lójú ẹ̀.
Ká yanjú ẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìwọ ló fa o. Ohun tó ju ẹ fẹ́ rí lójú ẹ rí. Sásìkò tó yẹ kí wọ́n yí kẹ̀kẹ́ wọlé rí. Àsìkò tó yẹ kó wa mọ́tò ẹ̀ wọlé rí. Sórí nǹkan tó jẹ́ o ti wá lásìdẹ̀ǹtì báyìí sìn.
Bẹ́ẹ̀ ni.
Àbórí nǹkan oníranù òṣì. Wo, èmi ò lè díẹ̀ lọ́wọ́ mú ohun tó bá fẹ́ ṣe bóyá kó kúkú ṣe o.
Bébì, mo ṣubú débi tó ti fẹ́ kú.
Àwọn bàbá ńlá kò bàbá ẹ̀ ló máa ṣe.
Àmín,
Gbogbo àwọn ẹbí ẹ̀ pátápátá òun ló máa kú.
àmín.
Ìwọ lórí burúkú èèyàn.
Ẹ kú kalẹ̀ níbí o.
Ẹ káàbọ̀ bàbá kékeré, ẹ káàbọ̀.
Ẹ máa kú kalẹ̀ o. Báyìí.
Ọmọ mọ́lẹ̀ ni mí. Mo sá sí abẹ́ ewé fìyà jẹ yìí. Mo fara pamọ́ fún ẹ, mo fi bá ìjà ni. Ìwọ wo mi dáadáa. Ọlọ́run ò ní jẹ́ kí n bá rú ìwọ yìí. Ọlọ́run ò ní jẹ́ kí n bá a pàdé. Ó rí mi rí mi ò mọ̀ ẹ́ lóòótọ́. Àmọ́ mo gbọ́rò yẹn, mo dẹ̀ rí ẹ dáadáa. Ìwọ olórí burúkú èèyàn yẹn. Lọ́mọ tó jẹ́ Jídé, Jídé Akínrìnnáyè. Ẹ wo bó ṣe ṣe. Ìwọ báyé Jídé jẹ́. Ìwọ báyé Jídé jẹ́.
Hey, rọra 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 rọra, baby. Ah, má ti aṣọ mọ́lẹ̀. Àbí kí n gbé ẹ?
Tó yìí ni.
Ṣé kí n gbé ẹ? Rọra rọra rọra, okay? Oh my God, I'm enjoying this.
Doctor.
Yes.
As much as bí mo ṣe ń wo kinní yìí, mo kàn rí slash pa hash.
Okay.
I don't understand. Maybe I can explain it for me. Okay. You understand?
Mr. Jide.
Yeah.
Ṣé rí mi lè parọ́ fún yín? Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yìí? Lórí nǹkan tá a diagnose lórí tí yín, you are medically okay. Bẹ́ẹ̀ni. So ẹ lè fóbìnrin lóyún, ẹ dẹ̀ lè bímọ.
Ọkùnrin pé.
But results wà lọ́wọ́ mi yìí, tìyàwó yín ni. And nǹkan tó wà níbẹ̀ tó ń sọ tí ò yé yín lẹ́ẹ̀kan ni pé womb ìyàwó yín ti wà perforated. And medically, chances tó lè fi lóyún is very slim.
Okay, fine. All right. It's cool. It's okay. Doctor, ẹ̀yin gẹ́gẹ́ bí medical practitioner,
Yes. Yes.
mo rò pé tí nǹkan bá ṣẹlẹ̀, Ẹ máa ní remedy fún un.
Oh yes.
Please, ṣe rí ìyàwó mi? Hmm? Tí wọ́n bá sọ pé áńgẹ́lì tó wà lórí ilẹ̀, áńgẹ́lì tèmi tó wà lórí ilẹ̀ ni.
I understand.
Igbákejì Ọlọ́run lórílẹ̀‐èdè ayé yìí ni fún mi. I love her so much. Mi ì dẹ̀ fẹ́ lose ẹ̀. Doctor, níṣe ni mo believe wípé there are still some things tẹ́ ẹ ṣì lè ṣe medically tó máa jẹ́ kí ìyàwó mi lóyún. I want her to be pregnant for me. Ẹ jọ̀ọ́.
Mr. Jide, ọ̀rọ̀ yín yé mi, ibi tẹ́ ẹ̀ sọ dé yé mi jù bẹ́ẹ̀ lọ. Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ lẹ́ǹkan. And àwa doctor náà, à ń gbìyànjú tiwa gẹ́gẹ́ bí agbára wa. But tìyàwó yín yìí, the chances are very very slim. Because her womb has already been perforated.
Gbogbo nǹkan tá a bá lè ṣe tó máa fi bímọ fún mi, ìyẹn ni kẹ́ ẹ ṣe. Okay? Ẹ bá mi find solution sí. Okay? I don't mind paying any amount. Owó kọ́ ni problem o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please.
Ṣé rí ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ṣé rí situation ìyàwó yín yìí, tá bá ju abẹ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀.
It's not true, baby. Irọ́ ńlá ni. Kò sí nǹkan tó ṣe mí. Mo pé pérépéré lọ́mọbìnrin. Dókítà yẹn ni wọn ò yẹ mí wò dáadáa. And bóyá ká lọ try another hospital and another doctor. Mo mọ̀ pé tá a bá máa fi lọ bí méjì sí mẹ́ta, a máa wé tó ń parọ́ náà àwọn doctors yẹn. I'm fine with you, Ọlájídé.
Orí pé mò ń wò ẹ́. Mò ń wò ẹ́. Mò ń wò ẹ́ torí pé mi fẹ́ ṣinú bí. Mò ń wò ẹ́ torí pé nǹkan tí o ṣe lọ́wọ́lọ́wọ́ yìí tí n bá ní pé kí n mú ẹ, màá rún ẹ, màá fọ́ ẹ, màá tẹ̀ ẹ́. For God's sake, what is wrong with you? Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ, for God's sake? God, mo gbé ayé mi lé ẹ lọ́wọ́ ni now. Ooo! Jọ, kí ló fẹ́ tí mi ò fún ẹ? Mo ibù tó bá dẹ̀ wá rí bẹ́ẹ̀, for God's sake, must you lie to me? Must you?
Mi ì parọ́, mi ì parọ́.
Ha!
Kò sí nǹkan tó ṣe mí, Jídé.
Mo rí result yẹn fún ara mi ni o. I saw it myself. Your womb has been perforated.
No.
O lè má jẹ́ ní dẹ́ṣẹ̀. Girl, mo kàwé, mo wọ̀ gbọ́rọ̀ pẹ̀lú ẹ̀ ni. Ìfẹ́ ló sọ mí dẹni tó ṣe jẹ̀lìjẹ̀lì. Of course. Oh.
Mi ì parọ́. Mi ì parọ́. Jọ̀ọ́, let's go to another place, as I was saying. Wọ́n lè mú tọrọ mi pa kò sí nǹkan tó ṣe mí.
The case is very simple. Alátiṣe ni mí. Yeah. Alátiṣe lórúkọ mi. Mo máa mà ti ṣe ara mi. Okay? Aláṣẹ́wó nínú olè ọ̀lẹ alágbèrè oníṣìnà apá onígbèsè.
Honey, honey. Olórí burúkú wà ní dọ́kítà. Ó fẹ́ ká ṣe. Honey. It's not what you
Ọ̀rẹ́, take it easy. Kò lè tó yìí, ọ̀rẹ́. Ọ̀rẹ́.
Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́.
Mo understand, mo understand.
Ah, you don't seem to get it. The way I'm seeing life, ilé ayé ti dúdú. Ilé ayé ti dúdú, mi ò rí nǹkan kan mọ́. In fact, mo ń wo ìsìn, I feel like just ending it all. Kí n pokùnso àbí kí n mú májèlé kí nǹkan tí ẹ parí gbogbo ẹ̀. Ah, Àárín ọlá ti báyé mi jẹ́.
Má pokùnso, ọ̀rọ̀ ẹ yé mi. Gbogbo nǹkan tó sọ pátápátá, kò sí tí ò yé mi bẹ̀. Ó sọ ẹ́ di kòròfo, ó ba ayé ẹ jẹ́, kò jẹ́ kó gbérí mọ́, ó ti ṣoògùn sí ẹ, gbogbo ẹ̀ yé mi. Àmọ́ kíní kan ni mo fẹ́ kó mọ̀. Kò sí ẹnì kankan tó wà láyé tó lágbára lórí ẹnikẹ́ni o. Ọlọ́run ló mú gbogbo, ló dẹ̀ ṣe ohun gbogbo.
Tolu, you are getting it wrong. Àlélẹ́ ti beyond Ọlọ́run. I am a walking carcass. Ó ti tán, ó ti tán. Kòròfo ló dúró yìí, kòròfo, kòròfo.
So má ti torí nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn kó fi ṣẹ̀. Why would you say that? Kí ló beyond Ọlọ́run?
Kò sí nǹkan kan tó beyond Ọlọ́run náà. Ọlọ́run ló lágbára lórí gbogbo nǹkan. Please, má sọ bẹ́ẹ̀ mọ́. Please. Jọ jọ ọ̀rẹ́, it's okay. But lady tá à ń sọ̀rọ̀ pẹ̀ yìí o, ìyàwó ẹ̀ yìí, ó ṣe tiẹ̀ ni. Ọlọ́run á bábò mi yọ sí i. Ṣóhun àbí? Ṣóhun àbí? Ọ̀ ìwọ má worry tiẹ̀, má worry, it's okay there, it's okay.
Ariola ti sọ mi di kòròfo. I'm a dead man. I'm a dead man.
Let's go there.
Just take me out of here. Take me out of here. Take me out of here.
Má worry.
Take me out of here. Take me out of here.
Ó dayé ẹ̀rú, ayé ò nítumọ̀ rárá. Mi ò mọ̀ ẹ́, àbọ̀ bá mi pàdé rí, orí mi pẹ̀lú Jídé rí, èmi náà rí ẹ pẹ̀lú ẹ̀rí, àmọ́ mò ń bi Jídé léèrè. Jídé farabalẹ̀. Ta lọ́mọ obìnrin olórí burúkú tó fẹ́ ba yí ẹ̀ jẹ́? A ní ta lọ́mọ obìnrin tó ń gbé ẹlẹ́mìí gbóná sókè yìí? Jídé ò sọ fún mi, torí èmi fúnra mi náà ráyè. Ọjọ́ tí mò ń wá Jídé tí mi ò rí Jídé mọ́ títí di èní, òun lọ́jọ́ tí wọ́n eventually júwe ilé Jídé fún mi. Mo délé Jídé, mo bá picture ẹ̀ lórí tébù rẹpẹtẹ afẹ́ tó 15, and I'm very sure wípé òun ló ń wò títí títí tí tó fi jáde kúrò lé. Ó ti kú ni ó lè ní àwọn tí Jídé wà o, a ò rí mọ́ o. Mo tún wá dénú bíi, mo tún wá rí picture ẹ̀ nínú ilé ọ̀rẹ́ tèmi. So plan ẹ̀ kankan ni pé kó máa bá ayé àwọn èèyàn jẹ́ kiri. O tún dé bí ìsìn, o tún fẹ́ bá ayé ẹlòmíì jẹ́ pé ó ní ṣọ́ra farabalẹ̀ tó ní bá sọ fún òun kò ní yé e. Mi mọ bí tó ti báṣẹ́ dé, mi mọ bí tó ti rìn dé. Tí mi ò bá dẹ̀ lu experience tèmi kò yẹ, tèmi ò lo training tí mo ti ní rí nígbà tí mo wà ní yunifásitì, gbogbo orú nǹkan tó ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀. Mo plan fún ẹni o.
Ẹ kí lé o, ẹ rọra o.
Bàbá, ẹ mọ tẹ́ ẹ ṣe, ẹ má gbọ́ original oògùn fún wa o. Tó bá padà débí, ẹ má gbọ́ original oògùn fún o. Ẹ̀gbọ́n tí mo sọ fún yín o, ẹ jọ o.
Gbé wa àjọmọ̀ ni àjọmọ̀ rè jẹ́jẹ́ mọ́ gbọ́ ẹ. Àwọn èkéwé ju òró lòfòfò iṣẹ́ oní kò jẹ dáadáa wà á bẹ́ẹ̀ náà níbẹ̀.
Má gbọ́ original fún wa bí ló wí.
Ayé ò ní dáa.
Àmín.
Kò ní yẹ.
Àṣẹ.
Gbogbo òpin ní ọ̀pá pátá, ó máa dé bẹ́ẹ̀, ó máa dé bá àwọn ọmọ, ó máa dé bá gbogbo ilé.
Òbí rẹ̀ yún nù.
Tolú, inú mi dùn gidi gan.
Ẹ wo.
Mo really appreciate gbogbo nǹkan tó ṣe fún mi. Because wáìpọ̀ rẹ̀ mi ni nǹkan tá à ń sọ ìkọ́ ló máa máa ṣe. Gbogbo nǹkan tí mo ní ló máa ranjú mọ́ àga ìyàwó mi. Arínọlá kò dábàá. Ṣé bó o mọ̀ yìí pé torí ìtìyẹ mo ṣe wà lórí ìwé ìjà tí mo wà?
Àgbàkú bàbá àwọn ilé ẹlẹ́rọ àpá kàlàbọ̀ṣẹ̀ àwọn òkèjẹ́rò àpàtì ọ̀rọ̀ bọ̀gún aláyà bí ọ̀pẹ òyìnbó olúgbòkú tilẹ̀ la fi ń ṣẹ́gun ògúlùtù táwa ti jẹ́ gbẹ́ngbẹ́ àfi ká tilẹ̀kùn gbẹ́ngbẹ́ lọ́kùtù yẹ kẹ́ òró jìgàjìgà lógún òkọ́ mọ̀nàmọ̀nà lẹ́yìn òṣìkà àgbà tí ò ga jù kò tí ń lé lógún wọlé àìdára ká má kù síbi kan a kì í gọ́ gọ̀gọ̀gọ̀gọ̀ ká má lọ gbọ́ kanú òkìkí àdúgbò tí ń ṣe ní bàtà ṣe ń sojú àgbájọ tó lóògùn kì í gbé olóògùn tó gbé paramọ́lẹ̀ yóò kò yọnu akúrúmọ́sí bí aṣògùn mọ́ṣìkà adúró gbẹngbẹ lẹ́yìn aṣòdodo tó agirisasa agirisasa ayé òní fògèdè pa ó ayé fògèdè pògún àìkọ́rí ọdún kápá bọjọ́ a kì í gẹ̀jà káfí pàlú ẹnìkan kì í gúnyẹ̀ sùúrù kó pa àwọn àgbà sí i. Àrídàgbò àwọn ilé ẹ̀rọ ọgbẹ́ jimọ̀ àwọn kẹjẹrò kúkú mi kú àwọn olókun kúkú mi kù àwọn ọlọ́sà òun lọ̀rọ̀ mi dáadáa nígbà táwọn ọ̀tá pàgbọ́ yíká ó lórí wọ́n yà àyàgó àyàtọ̀ àyàjẹ àyàmú ọ̀rọ̀ yẹmuyẹmu ìbádọ́rọ̀ àyàgó àyàjẹ iná kú iná kú ni àjẹfúra àjájì ilé òfúra ilé jó ọbọ̀ òfúra kò dènìyàn àgbà tí ò bá máa ṣàkóso dídùn ọbẹ̀ kó máa para dé ẹni nísìnyí. Àjẹfúra àjájì ilé òfúra ilé jó. Ẹjọ ẹjọ ẹ wo ajagun ajá tìlí wọlé òfàfà jà lóko ó fẹ̀yìntì ọmọ yìí tí ń bẹ lọ́dọ̀ mi mo rí ìfura ńláńlá kan tó lágbára gan. Ikú ni kì í sàrùn. Kò bí ti bá wò.
Kì í ṣe tèmi. Ikú báwo ni bàbá? Kí ló dé? Irú ikú wo nìyẹn? Ọlọ́run ò ní jẹ́. Bàbá, ìjọ ìgbà mi.
Bó ṣe ń sọ̀rọ̀ yàyà wa ń jà.
Yorùbá bọ̀, wọ́n yàn ìkíní ẹni nínú sùn kó tún wá mú kíkan.
Bẹ́ẹ̀ni.
Ọkàn mi balẹ̀ pé lè ṣe ni mo ṣe bí mo wá sí ìbá yìí.
Bẹ́ẹ̀ni, mo lè ṣe, ṣùgbọ́n igun pa lórí ọ̀bọ pánfùrọ̀, ọjọ́ tí adẹ́tẹ̀ bá rí wèrè yóò kan lu pápá, ikú ni o.
Ikú báwo? Wọ́n sọ fún mi pa ilé iṣẹ́ náà ṣe mú mi wá sí bíbá yìí o. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ má sọ̀rọ̀ kú rárá. Ayé ní ká má sọ, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Awo, ọgbọ́n wúlà lè gbà gbogbogbogbogbogbogbò.
Ọ̀nà àbáyọ tó wà, ọ̀nà kan ṣoṣo ni.
Ẹ wo bẹ́tẹ̀ yìí sọ̀rọ̀, ẹ kọ́kọ́ dá àjà gbogbo abẹ́ pé kí ní òní solution. Ẹ kí ní nǹkan yé yín. Ṣẹlẹ̀ tá à ń sọ̀rọ̀ yìí, mo nífẹ̀ẹ́ gidi gan ni o. Any amount, iyekíye tó bá wù kí n ná lórí olólùfẹ́ máa ná. Ẹ jẹ́ kí mi kọ́ mọ iye.
Ọ̀rọ̀ owó kọ́. Ọ̀rọ̀ owó kọ́.
Kí wọ́n ní?
Á wá ọmọkùnrin tó bá nífẹ̀ẹ́ dáadáa, tó nífẹ̀ẹ́ dénúdénú. Á wá pèsè ẹbọ kàǹkà tí ń kagún láyà. Tá a bá ti pèsè ẹbọ yìí, ẹbọ yìí náà gbé lọ sórí ìta mẹ́ta. Tó bá ti gbé débẹ̀, ara ọmọ yìí ó yá. Ṣùgbọ́n ọmọkùnrin tí ó gbẹ́bọ yìí, a ní láti ro dáadáa, ká dira fún, ká fún láwọn ọ̀pọ̀lọpọ̀ oògùn kó jẹ kó gbé mi. Ṣùgbọ́n ó lè ṣe é ṣe kó lọ kó mọ̀dé o.
Ah!
Ìyẹn lọ́kùnrin.
Lọ́kùnrin.
Ah!
Táwa ti ṣe lẹ́yìn, ó ti tán. Mo mọ̀ pé ikú pọ̀ ló ń bàbá ṣe àti ọmọ bàbá yìí. Ikú kan ò ní pamọ́, àìgbọ́ kọ́kọ́, àkìgbọ́ gbìràwé, ẹnìkan kì í gbọ́ pé Elédùmarè.
Ah!
Kúlùkù sẹ̀fọ́, alára lọ́lọ́gbọ́n, ọlọ́gọ́tù ìmọ̀ràn nífẹ̀ẹ́. Ọlọ́gọ́tù ìbámọ̀ràn ìbá fún mi lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ kí n fi rúbọ. Rírú ẹbọ nígbà ní, àìrú ẹbọ kan kò gbènìyàn. Iná òrùn níta ojú ọlẹ́, òrùn yàrá-yàrá níta ojú ọ̀sán. Ìkàkàrà kàkà níta oyèyé olókun. Ojú kàkàrà kàkà kì í rí bí. Wọ́n ojú ẹ̀ ò ní rí bí o. Sọ ti ṣàdúrà sí dáadáa. Ojú rẹ̀ ò ní rí bí. Ẹni tẹ́ wá torí ẹ̀gbẹ́ bọ̀ yìí kò ní kú. Torí pé ejò méjì fẹ́ jà lókè. Wọ́n fẹ́ ṣe lọ́wọ́ wéréké wéréké. Àdúgbò fún àgbò gìrìmọ̀yàn níjọ́ tí lọ́lẹ̀ ń tẹ̀kú níbà. Àgbò gìrìmọ̀yàn o. Ìwọ lọ tẹ̀kú níbà. Ẹni yóò ní kú. Ó yá gbé. Àgbò gìrìmọ̀yàn o. Dìde. Ìwọ lọ tẹ̀kú níbà. Wọ́n ti súre sí dáadáa. Ọmọ wa gbé lọ sórí ìta mẹ́ta. Àwọn alálẹ̀ ti gbà. Wọ́n ti fojú rere wò ó. Torí pé ojú rere làbí wọ́wọ́, ojú rere làbí wọ̀ tẹ̀lẹ̀kẹ̀, jìgbìnì jìgbìnì làtẹ̀ ẹ̀lẹ̀kẹ̀. Abiyamọ kan kì í gbẹ́kú ọmọ rẹ̀ kó mọ́ tàtí wéré. Wọ́n ti gbẹ́kú yín. Bóyá nìṣó. Àìmọ́ ọmọlọ́gẹ̀ mọ́lọ́bẹ̀ wẹ́. A kì í mọ́ máa rọ̀ gidigba lálẹ́ odò. Tàbá ní ká mọ́ ọmọlọ́gẹ̀ mọ́lọ́bẹ̀ wẹ́. Ayé bílábílá ni wẹ́ abẹ́wẹ́ lọ. Tàbá ní ká mọ́ máa rọ̀ gidigba lálẹ́ odò. Arúgbó sọ̀rọ̀.
Wo bó ṣe ń ṣe ayé ẹ̀, wọ́n dẹ̀ sọ fún mi bí nìyí bọ̀. Kí ló wí?
Má gbẹ́ ẹlẹ́sẹ̀ láyà. Ṣáìdì má lo left fún ẹ. Kánsà máa wọbẹ̀ straight ni, ó ń ṣí èrè. Gbogbo style tí mi ò gbọ́ rí. Bàbá, ó ní wèrè máa introduce mi o. Doggy, wheelbarrow, sleep right, stand up, hold it, ẹ̀ now, kàsókè. Gbogbo ẹ̀ ní wèrè introduce mi.
Ní díà tiẹ̀.
Nígbà tẹ́mi rí ẹ, mi rò pé mo kò rí ni. Láìmọ̀ pé rádaràdà èèyàn ni ẹ́. Wo má wọrí, àbọ̀ àbálọ̀rọ̀ tiẹ̀.
Báyìí sí ara rẹ̀.
Ẹ ṣe sọ fún mi lára ẹ tí ń balẹ̀. Mi ò fẹ́ kí wèrè yìí fura kò jẹ́ mi ìmọ̀ràn tí mo lè fi bí léèrè, mi ìmọ̀ràn tí mo lè fi yẹ̀wò bóyá rẹ̀ ti gbádùn lóòótọ́.
Kí tọ́tún lọ gbọ́dọ̀ dìde. Ẹ bí mo bá ṣe dé jẹ́ kí n rí ẹ gbéra sókè ǹdélẹ̀.
Kọ́ládé, can you stand up?
Ààrẹ ti ń gbádùn.
Are you sure you can stand up?
Màá dìde lójú ẹ.
Ǹdé gbéra.
Ìwọ yìí.
Lọ èèwọ̀ kí ni mo sọ?
Kọ́ládé, Kọ́ládé, take it easy.
Gbéra gbéra sókè.
Take it easy.
Ẹ má ti mú ẹnu ẹ fi lẹ̀. Ẹ jókòó padà, jókòó padà. Mo sọ pé ààrẹ máa yá jókòó. Ẹ má wọ̀ ẹ mo ṣẹlẹ̀ ní mo ti gbọ́ ẹ ẹni bá gbé eru láyé yìí òun èrú tọ̀.
Ìwọ.
Bó ṣe wà yìí, Ọlọ́gbọ̀n fi ẹ́ pamọ́ ni. Ọlọ́gbọ̀n bá fi ẹ́ pamọ́, àìmọye nǹkan ló lè ṣẹlẹ̀.
Ẹ ṣe.
Sórí báyìí ẹ̀ ti bàjẹ́, Kọ́ládé ti dúró, irinṣẹ́ ti ṣiṣẹ́, olùbáyé ẹ̀ ti bàjẹ́, tiẹ̀ ń rún, ayé Kọ́ládé balance. Ó tán.
Bàbá, ẹjọ́ mi kókó mi.
Gbẹ́ni burúkú sọ̀hún, olóṣì olórí burúkú ayírádà, afọ́fúngbẹ́mu, ọ̀jálẹ̀kùn onílé fífo tiẹ̀ lẹ́yìn níwọ̀ sóbìnrin wọ̀ yìí, ọmọ lásán ìkejì ajá, ó máa yí ọmọ bàjẹ́ báyìí, ó ń ṣe ṣoṣoṣo káàkiri, tojúbọlé ẹran yanúrù, ayé yìí máa bàjẹ́ ju bó ṣe wà yìí lọ. Níwọ̀ ẹ wo bí ṣé gbogbo tó tiẹ̀ ń ṣẹlẹ̀ bó ṣe ń bẹ̀ mí iná pé ẹ kí n bá ń bọkọ̀ yẹn tiẹ̀ kọ̀kọ́ ní kókó báyìí, ẹ̀kọ́ jẹ́ kókó kọ́ palẹ̀ mọ́ ohun ìwà ńlẹ̀ iná kókó kúò ńlẹ̀.
Kò pàlẹ́ jẹ́ kó fílẹ̀ kó máa bá tiẹ̀ lọ.
Ẹgbẹ́ ẹ̀jẹ̀ kókó lọ́wọ́.
Ayé mi!
Bàbá.
Kí ló ṣe? Alágẹmọ ẹ ti kò tiẹ̀ lórí ewé nìyẹn bó ṣe máa bá kúre yẹn o níwọ̀ sọmọ rẹ̀ wọ̀ yìí.
Kí ló máa ṣe báyìí?
Ẹ wo bí ẹ fi ilẹ̀ ẹ̀yún nù ń yọ máa ṣe báyìí ni pé ẹ pa àwọn mọ̀lẹ́bí rẹ̀ kàn wá gbé kàn wá fà ńlẹ̀ kàn fáwọn bí lọ.
Ẹ wẹwẹwẹ mọ̀kọ́ tí mi sọ, ẹ má jẹ́ kí nǹkan kan ṣe síbi. Ó máa kó bá èmi àtọ̀rẹ́ mi nígbà tó bá kú síbi àdọ̀rọ̀ ọlọ́pàá. Gbogbo ẹjọ́ tá a dẹ̀rọ lẹ̀ pátápátá kò kan ọlọ́pàá. Gẹ́gẹ́ bí experience tèmi ní wá ló yẹ ká wá sí police station ká wá report ni. Gbogbo eléyìí ò yé mi.
Ẹ jẹ́ káwọn mọ̀lẹ́bí rẹ̀ wá gbé. Ẹ káwọn mọ̀lẹ́bí rẹ̀ wá parẹ́ rẹ̀ wọ̀.
Àní ẹ
Gbogbo kù sí bí.
Ibo ni fóònù ẹ wà?
wà lókè.
Àbúrò máa ní láti pa àwọn fámìlì ẹ̀.
Lápò mọ́mí ẹ̀, mọ́mí ẹ̀, mọ́mí ẹ̀, mọ́mí. Ah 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 ah.
Ìwọ ìwọ ọba ayé jẹ́ ọba òun ṣe jẹ́ ọba gbogbo nǹkan jẹ́.
Tèmi ò bá lè dúpẹ́,
A jẹ́ pé mi ò mọ̀re.
tèmi ò bá lè dúpẹ́, àjẹpọ̀ àwa ò ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ,
A jẹ́ pé mi ò mọ̀re. Ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n,
ló ṣe báyìí bára
tí àwa ò bá lè
dúpẹ́,
dúpẹ́, a jẹ́ pé àwa ò mọ̀re. Àwa ò bá lè dúpẹ́, a jẹ́ pé àwa ò mọ̀re. Ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe fáìn bàrà kiri. Àwa ò bá lè dúpẹ́, a jẹ́ pé àwa ò mọ̀re.
Sit down, have your seat.
Thank you very much, sir.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ẹ kọ́kọ́ kí everybody. Mo kí ẹ kú gbìyànjú, ẹ kú rọ́jú. Mo mọ gbogbo nǹkan tó ń lọ. Bí ò ṣe dùn mọ́ yín nú tó, ẹ dúró, ẹ rọ́jú, ẹ dẹ̀ ń fi àdúrà ran iléeṣẹ́ yìí lọ́wọ́ pé kò ní parun. Mo ní lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, àní mo tún sọ lẹ́lẹ́kẹta wípé ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́.
Àmín, àmín, àmín.
Gbogbo nǹkan tẹ́ wá ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á tún ṣe fún yín jù bẹ́ẹ̀ yín máa béèrè.
Àmín ooo.
Inú mi dùn gidi gan-an. Nítorí pé ẹ jẹ́ kí n sòtọ́ ọ̀rọ̀ fún yín, kò ṣe nǹkan tó rọrùn, kò ṣe nǹkan tó dùn mọ́ mi nú, torí pé ìgbà mi máa ń miss iléeṣẹ́, máa ń miss gbogbo yín, especially àwọn kálukú pátápátá ni mo mọ ipa tí oníkálukú kó.
Ọ̀gá.
Bí ẹ ṣe ń ṣe ẹ báyìí kí tọ̀yìn àwọn kan ti bá ọṣẹ lọ́wọ́, ti bá yàwó mi lọ. Ẹ tún wáyé kí n jẹ́ kó yé yín, gbogbo bẹ ṣe gbàdúrà fún mi, bí ẹ̀yin náà ṣe gbàdúrà fúnra yín, Ọlọ́run á dá yín lójú bẹ́ẹ̀ tí mo béèrè lọ.
Àmín. Ọ̀gá.
Tá bá fẹ́ bo oore Ọlọ́run mọ́ra, òun nìkan ni. Kò sí èèyàn kankan tí ò mí sí nínú ọ́fíìsì. A miss yín gan.
Ọ̀gá, I miss you. Especially Mr. Femi. Time Christmas báyìí, ah, ẹnu gbẹ ni.
Ah, ẹnu gbẹ gan ni o. Ẹnu gbẹ ni o. Welcome, sir.
Èmi fúnra mi miss everybody. Ẹ máa rí i pé máa ń pè, máa ń send text, máa ń ṣe àdúrà, mo dẹ̀ máa ń rí àdúrà oníkálukú náà bó ṣe ń wọlé lọ́tún lọ́sì. Ẹ má wọrí. Ṣé rí ibi tá a wá wà yìí, níbi tá a dé dúró yìí, ní èní tèmi wá yìí o, ní èní tọ́lọ́run ti gba ògo gbogbo nǹkan burúkú lé ayé tèmi o, ní èní tí Ọlọ́run ti tẹ orí gbogbo èṣù bánú ayé tèmi àti ti gbogbo yín yìí o, ọpẹ́, ìyìn àti fàájì ní èní o. Mo lè gbọ́ pé gbogbo Christmas tó lọ, gbogbo yẹn fọkànbalẹ̀.
Èmi kọ́ ni pé bóyá ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣe sọ pé ní ọjọ́ fàájì àní ṣiṣẹ́, ẹ mọ̀ tá a bá rí nǹkan tá a kò lè pop.
Bẹ́ẹ̀ tí ẹ rí onímukúmu.
Ẹ wo the king, ẹ farabalẹ̀. Ẹ mọ̀ pé gbogbo wa náà, Ọlọ́run ò dá wa dọ́gba dọ́gba. Nǹkan tí ó kàn yé gbogbo yín náà rèé. Èmi tó ti wá sáré kọjá gbogbo yín. Ṣe rí conference hall tó wà ń sàlẹ̀ yẹn? Ah, la, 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 la. Tẹ́ ẹ bá máa fi débẹ̀ ń sìn, nígbà tí mo ṣe surprise package fún yín ni o, jíjẹ mímu ọ̀tọ̀ọ̀tọ̀. Àti gate àti gbogbo ẹ̀, ẹ kò fẹ́ nìkan sẹ́nu gate pé èní àdé anybody ló.
Àwọn ò bá lè dúpẹ́.
Ayé bá wà òmòrè, tàwọn bá lè dúpẹ́, ayé bá wà òmòrè.
Nítorí
ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe.
Ọba tó tó gbára lé, ọba tó tó farati, ọba tó tóbi jù ló máa yé mi dùn. I wanna praise and celebrate, 'cause my Yahweh never fails me. In the secret place when I call him. Oh, everyone is asking, say what am I using? Táyé mi ṣe tòrò sẹ́, I say na Jehovah, King of all mercies, solution to all problems. Ṣóun ni mo gbára lé. Ọba tí kò já mi kulẹ̀, ó mú mi dúró. Mo kórè o, mo kórè, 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 mo kórè. Ọba mi, ẹrù jẹjẹ tí mi gbọ́ kìjikìji, òpómúléró máa jà lẹ́kọ̀ọ́. King of all time, alágbádá iná o, ọba tí kò ṣe rọ̀ lóyè, ọba tí kò ṣe pàjẹ́, ọba tí kò ṣe mújẹrẹ. Mighty ships are sinking, many stars are falling.